Mas Kennedy. Sẹ́rímú, Sẹ́rímú, Káyọ̀mọ́nà, yeah, yeah. Ẹni tó bá fẹ́ bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ á gùn. Ah, ah. Ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àáké. Kí la mú wáyé, kí la ó mú lọ? Mo ráyé mo sá, mo ráyé mo mèrè. Mami ayé ya, mami ayé ya. Ọ̀rẹ́ ta ni kò fẹ́ wá lójú ó bàtà sẹ́nu yé. Ẹni ta ni kò kí wa lẹ́yìn.
Dad, ṣé mo pé mo padà sí school lọ́la?
A ti sọ yẹn tẹ́lẹ̀.
Ẹ̀yin mo dẹ̀ fẹ́ kẹ́ lọ drop.
Ah, ah, mo bí pé ó ṣàmọ̀ pé mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mo ní meeting pẹ̀lú àwọn family. Ẹ́ ó dẹ̀ mọ̀ pé mi kì í fọ̀rọ̀ wọn ṣeré. Mi ò fẹ́ kó máa ní wrong impression pé mo máa ń ṣe ìgbéraga sáwọn. Do you understand? You know, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Màá ní kí ìkan náà àwọn driver mi lọ drop ẹ̀. Ṣáà ṣe pé o ṣáà ti ra gbogbo nǹkan tó fẹ́ rà. Á kàn jẹ́ pé owó nìkan ló need àbí ò need owó?
Mo máa need.
O máa need. But o ṣáà rà kankan mọ́, ti ra gbogbo nǹkan tó fẹ́ rà.
Tí bá ti rí owó máa rà sí.
Tí driver bá ti drop ẹ̀, okay?
Okay, sir. Ẹ but Dad, mo fẹ́ sọ ọkàn fún yín. Ṣé mo ọ̀rẹ́ mi tó ń jẹ́ Rónkẹ́?
Yeah.
Ewu máa ń ṣe báyìí báyìí fún mi. Mo dẹ̀ mọ̀ pé torí pé Popsi ti ra mọ́tò fún mi. Bóyá kí n ra mọ́tò fún mi.
Ó need mọ́tò.
Yes, sir.
Tá a máa ro.
Love you, Dad. Daddy, Dad.
Jẹun ṣíbí rẹ̀ á gùn.
Ẹ wò, ẹ má bínú pé mo pẹ́. Traffic ló fà tí mo fi pẹ́. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ wọ́n ní ẹ̀fẹ́?
Tọba láṣẹ ó dáa fún ẹ, ọ̀rẹ́ ò ní dojú.
Àmín o.
Òkè òkè báyìí ló máa lọ lágbára Elédùmarè. Níta wá rí ọ fún náà ò le. Ó mọ̀ pé oṣù tó ń bọ̀ ní ọdún ìgúnnukó tá a máa ń ṣe.
Ah, yes.
A dẹ̀ mọ̀ ipa pàtàkì tó máa ń kó nínú ẹ̀. A ní bóyá ò gbàgbé ìyá ní ká ló ṣàwọn ẹ létí.
Ah, ah, olórí ẹbí, tí mo wá lè gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní nǹkan tó ń ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Olórí ẹbí, ṣé ẹ ti rí ẹ̀bẹ̀ tó bẹ̀ pé ẹ má bínú o. Ṣèbí mo ti lérí fún kó tó dé pé máa gba fáìnì lọ́wọ́ ẹ̀ bó ṣe dá wa dúró yìí.
Ṣe ń gbà tí mi èlò ní fáì tí mo nílè sọ ẹwù ẹ má wọrí, kékeré nìyẹn jàre. Ẹ ṣe rí lórí títí ọdún tí a fẹ́ ṣe, ẹ̀yin náà ti mọ̀ pé ìfẹ̀kọ̀tẹ́lẹ̀ náà kò sígbà tí mi ò kì í kópa.
Bẹ́ẹ̀ ni a mọ̀.
Àti pé last year yẹn mo ṣe àwọn ìlérí kan pé èyí tá a bá máa ṣe nínú ọdún yìí ó máa lékè ká ju ti ọdún tó kọjá lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, ah, mi ò tí ì yí ìpinnu mi padà. Kódà gan pàápàá. Ṣé mo nǹkan tẹ́ ẹ máa ṣe fún mi? Ẹ kàn sọ fún Àlàní pé kó wá bá mi lọ́fíìsì. Àṣetúlẹ̀
Bọ̀dá mi, ẹjọ́ ń bọ̀ ni. Ṣé wàá fẹ́ yọ mí sẹ́tì?
Ó dẹ̀ mọ́. Ṣé tó bá ibi tó ń lọ yìí tó bá dé, ṣe bí gbogbo wa náà ló máa wá jábọ̀ fún? Ojú mi tó lọ mọ́ ń ṣe, ó dẹ̀ mọ́ pọ̀.
Ẹ wo, ẹ wo bọ̀dá mi, yàtọ̀ sí owó ọdún ìgúnnukó tẹ́ fẹ́ kó fún mi, ìyẹn ayọ̀ ọ̀tọ̀ o. Ẹ mọ̀ pé mi àti ìjọba lórí ọwọ́ kan tẹ́lẹ̀, ẹ máa fún mi níyẹn náà bẹ́ẹ̀ mi láyọ̀ ọ̀tọ̀. Kò sí.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
Tó gbogbo ẹ̀ lọ ṣá. Alárùkọ lọ́bẹ̀ lọ́la.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Tọ́ba láṣẹ, aṣọ tí mo fẹ́ wọ̀ o.
Ṣe rí kékeré, ẹ wò, ṣe rí aṣọ àti bàtà kékeré nìyẹn. And àfikún.
Mo máa ṣọ̀pù ẹ̀ fún ẹ, má wọ̀.
Ẹ tí ó rí àfikún yàtọ̀ sí owó tí wọ́n fẹ́ wá gbà, màá tún fi owó ránṣẹ́ sí everybody.
Kí la mú lọ? Mo ráyé mo sá, mo ráyé mo mèrè. Mami ayé ya, mami ayé ya. Ọ̀rẹ́ ta ni kò fẹ́ wá lójú ó bàtà sẹ́nu yé. Ẹni ta ni kò
Good morning, everybody. Good morning. Yeah. Good morning. How are you? Yeah, Shikemi, see me in the office.
All right, sir.
Yeah, kí ni mo ní kò ṣe kan?
Àwọn family lọ wá síbí báyìí láàárọ̀ yìí, sir.
Okay.
So, ọ̀dẹ̀ náà fẹ́ wọlé. Mo ní ẹ̀ sí around. Wọ́n ti rò pé rọ́ ni mò ń pa ni.
Ṣé rí àwọn people yìí gan-an? Má jẹ́ parọ́ tó ẹ̀, mo ti rí miss call wọn, èmi ni mo gbé o. Ṣé rí kò sí ìdí méjì táwọn people fẹ́ mi fún ju pé kí n mú wa lọ as usual. Nítorí pé wàhálà wọn ti ń pọ̀ jù. Bí mo ṣe ń bọ̀ láti lẹ́sìn, mo ti rí miss call lórí ẹbí, mo mọ̀ mọ́ ignore wọn. Ẹ́ wọ́n jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ wọn. Báwo ni assignment mo fún ẹ?
Yeah, mo ti go through ẹ̀, sir. Mo ti ṣetán.
O ti parí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Yes, máa fẹ́ kó sáré lọ ṣe kó fún accountant torí mo ní limited time bí báyìí.
All right, sir.
Then kò ní ká accountant get back to me as quickly as possible.
Okay, sir. All right.
I have very limited time. Very limited time, please. Oh, okay, ó tẹ̀ ti wà around.
Yeah. So, ẹ ṣe photocopy yẹn tán.
Bẹ́ẹ̀ni, ó kù díẹ̀ mọ́.
Okay, ẹ ṣe lè náà.
Okay. Okay.
So the document for sign.
Okay.
No, then open, just open the
Okay. Okay, please. Ṣé manager ti rí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay. All right.
Kí la mú wáyé, kí la ó mú lọ? Mo ráyé mo sá, mo ráyé mo mèrè. Mami ayé ya, mami ayé ya. Ọ̀rẹ́ ta ni kò fẹ́ wá lójú ó bàtà sẹ́nu. Yeah.
Yes, come in.
Ẹni ta ni kò kí wa lẹ́yìn ó fẹ́ kú sọ́wọ́.
Dad,
Oh. Ah, olórí ẹbí, ó jẹ́ kí n kọ́ tẹ̀jà rẹ̀. Mi ò fẹ́ gbé fọ́ọ̀mù.
Dad,
Yeah.
ṣé nǹkan kan náà tẹ́ fẹ́ sọ fún mi? Mo ń ṣọ́ yín these days. Kí ló dé ẹ avoid calls àwọn family yín?
Yes. Inú mi dẹ̀ dùn pé o observe. Tó bá ṣe àkíyèsí dáadáa, mo nígbàgbọ́ pé àwọn ẹni rere wọn ò pẹ́ láyé. Tí wọn náà bá wo bí mọ́mì ẹ ṣe kú.
Ìyá ọkọ mi, ẹlẹ́ẹ̀jẹun náà.
Òwò mú wa òkè, kò ń ṣọ̀rọ̀ oúnjẹ ló ń ṣe mí sẹ́.
Kódà ẹ jẹ́ kó máa ń ṣàmàlà fẹ́lẹ́fẹ́lẹ́, ewédú tàdé ní òkè.
Àǹtí, ẹ jẹun. Báwo lẹ ṣe máa sọ pé èmi jẹun? Ẹ jẹ́ kí ṣe tiwa náà ìṣẹ̀yọ lára yín díẹ̀. Tó bá yẹ pé ẹ̀fẹ̀ ewédú yẹn, alẹ́ fọ́, number one, a nílò alásèpọ̀. A tún wá ní ẹ̀gúsí tó yẹ pé gúló wà nù ẹ̀. Èwo ni kí n bá yín mú wá ń bẹ̀, àǹtí?
Ẹ wò, mo wà òkè. Mo jẹun.
Àjọkẹ́, ọjọ́ wo ló di pé òun wá sílé mi? Wọ́n ń fi oúnjẹ lọ̀ ẹ́ ní ọ̀jẹ̀ ní ìkí ẹ̀ nǹkan tó ń ṣe.
Bùdá mi, ẹ̀dẹ̀ jọ. Ẹ jọ̀ọ́, ẹ wo bí mo ṣe ń bẹ̀ yín lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù tí mo ní kẹ́ fún mi lówó kí n tiẹ̀ lọ fi gba ṣọ́ọ̀bù. Ẹ mo ṣáà ṣàlàyé fún yín pé wọ́n wó ṣọ́ọ̀bù mi. God so good, inú ẹ fojú ara yín rè. Kò dẹ́ ṣe ṣọ́ọ̀bù èmi nìkan lọ́wọ́. Bùdá mi, ẹ jọ̀ọ́.
Nígbà tó bá mi sọ ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, mo rò bá ti pa àti kún ni. O tún wá wá síbí bá o tún wá ń repeat ẹ̀. Nígbà tó bá mi sọ, mo ní kò sówó lọ́wọ́ mi. Ṣé mo fẹ́ máa parọ́ ni? Ẹ kò sówó lọ́wọ́ mi. Ṣọ́ọ̀bù tá à ń sọ yìí náà, ìgbà wo mo yìí fún ẹ lówó ẹ̀? Mo fún ẹ lówó, mo dẹ̀ tún ra ọjà sínú ẹ̀, ó kún. After 6 months ló wá sọ fún mi sí pé council ti wo, kí n tó wá fún ẹ lówó mi kó tún lọ gbà. Jọ, kí lẹ fi mí pè gan náà pàápàá? Ọ̀rọ̀ ẹ̀ ò tí yé mi, kí lẹ fi mí pè náà? Ẹ rò bí mo ní ẹ̀mí igi lẹ́yìn ọgbà tó ń so owó ni? I don't get you. Because kò yé mi, mi ò ní.
Bùdá mi, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa.
Ó tẹ̀ ṣe yòdà ṣé torí pé ó jẹ́ ẹnìkan lẹ lógún family lẹ́yìn ṣe báyìí.
Mo sọ fún ẹ pé kò sówó lọ́wọ́ mi, ó sọ pé kò dá. Kí ló fẹ́ kí n ṣe?
Èmi ò ní kúrò nílé yín tẹ́ bá fún mi lówó o. Mi ò ní kúrò nílé yín o.
Dúró ná, ṣé o fi àṣẹ sẹ́nu ni wá bá mi sọ̀rọ̀ pé o máa gbowó lọ́wọ́ mi?
Bọ̀dá mi, ẹ̀ ní fún mi lówó àbí? Ẹ̀ ní fún mi lówó àbí? Kò sí wàhálà. But n fẹ́ kẹ̀ mọ̀ pé olówó yín kò lè dé Ọlọ́run.
Ìyá ọkọ mi ẹ ní sùúrù. Ìyá ọkọ mi ẹ ní sùúrù, wọ́n máa fún yín. Ẹ wọ́n. Bọ̀dá ni ó dẹ̀ ṣe yẹ ò dáa o. Kí ló dé tàbí fún ilé wọn gbé wọn obìnrin 1 million, obìnrin 2 million, wọ́n máa ń wẹ̀ lọ́wọ́ yín kéré náà. Ẹ mo ń sọ o, kò dáa.
Máa ń jìyà, ó dà pé òun àwọn pípọ̀ wọ́n ti sọ mí di ATM machine. Ọ̀nà tí mo lè fi kọ́ nílé yìí, lọ́lẹ̀ bá wa àgbòwó, tọ́hún bá wa àgbòwó, tẹ́lẹ̀ bá wa pé bó mo ti ń rówó náà ṣé.
Ẹni mo ní kán ti wá lọ gbà á.
Ṣé wọ́n wá sọ kọ́ wá sọ mí di alárùdálẹ̀?
Ẹ ṣalárùdálẹ̀.
Ó ṣe nìyẹn.
Mi láìkí tẹ̀ ṣé màá bá ìyàwó ìfẹ́ jẹ́ kó fáwọn olówó wọn dẹ̀ nímọ̀ pé mo bá yín sọ ilẹ̀ fẹ́ gbọ́ o. Èyí náà ti ṣáà ti ṣe láti jọjọ́ yìí. Ah, mi ò láìkí tẹ̀ ṣe ìjà rẹ̀, má yẹ kán sọ mí lẹ́nu o. Ẹ má bínú sí bọ̀dá yín. Ẹ̀yin náà mọ̀ pé tó bá ti ń bínú báyìí, ojú ẹ̀ báyìí òkè lókè ló máa ń wà. Tèmi ní kẹwàá ti tàwọn ọmọ yín.
Ẹ kàn ń bẹ̀ mí ni, cause ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí sí mi understand. Ẹ wo bọ́yẹ insult mi lọ́jọ́ yẹn tí mo wá lé wọn. Ṣé torí mo need assistant mi lọ́ ṣe wá insult mi tó tó yẹn?
Bẹ́ẹ̀ ni mo ṣe ní kí n wá bẹ̀rẹ̀ kí n jẹjẹ fún mi ọ̀fẹ́. Wá fún yín lè. Ìyá ọkọ mi, ẹ̀yà ìlàjú ni ìgbà 150,000 nìyẹn.
Wow!
Tí ó bá wá tó yín, ní tẹ́ bá tún ní ìkẹ́ sọ fún mi.
Yeah, nǹkan tí mo fẹ́ lélẹ̀, mi ò bínú mọ́ sí. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá wọrí.
Ìjọ wo lẹ máa wá?
Ẹ bá wọrí, máa wá.
Ó dàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ìyàwó gidi lélẹ̀. Nǹkan tí mo fẹ́ náà rè.
Ẹ jẹ́ ká gbé wọn lọ sọ sí wọ́n ṣe ṣe mí ò láìkẹ́.
Báwo lè ṣe sọ̀rọ̀ báyìí? Àti jẹ́ta láti gbé wọn kúrò lọ sí wọ́n dẹ̀ ti wà òkè. Bí mọ́mí ti ṣe ń lọ ní mọ́lẹ̀ lé ní kò yé mi. Mo dẹ̀ ń pe nọ́mbà dájú kò lọ.
Ẹ àǹtí, èmi wò pé bóyá kí lọ bá driver kan arrange mọ́tò so that ká gbé wọn lọ sí hospital mọ́.
Ẹ bá mi ṣe.
Ok, mo ń bọ̀. Mo ń bọ̀.
Ẹ pẹ̀lẹ́ náà, ẹ wo dájú wọn lè ní ẹ̀ pè báyìí, dájú ni mò ń pè.
Nọ́mbà wọn lọ náà.
Àbí kémi náà lọ pè dírẹ́fà yẹn fúnra mi ní àbí. Kí ni? Ọkọ mi. Má. Ẹ wo bí mọ́mí ṣe ń ṣe yàyà mi kò já ni mọ́mí ẹ ní sùúrù náà. Àbí dírẹ́fà kan lọ pé náà jábẹ́ nítorí Ọlọ́run. Ẹ wo, mo dé pé nọ́mbà dájú náà kò lọ bí. Mọ́mí kí ni? Mọ́mí. Mọ́mí kí ni? Mọ́mí ẹ ẹ ẹ ṣé ẹ bá mi sọ fún mi dáadáa? Kí ló dé mọ́mí kú? Tani sọ fún mi mọ́mí kú? Mọ́mí ta ló kú? Kí ló ń sọ ẹ bá mi sọ? Ẹ ní sùúrù jẹ́ sẹ́yìn ilẹ̀ ìyá ní sẹ́yìn ilẹ̀ ìyá ní sẹ́yìn ní. Mọ́mí. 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 Ẹ sọ fún mi ẹ̀kọ́ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀, kí ló ṣe mọ́mí? Ìgbà tí bàbá mi sọ̀rọ̀ ọjà mi lọ́wọ́ ọjà wọ̀ ni. Ẹ jẹ́ ká tó wọlé sọ́sítà. Ẹ bọ̀ kó tó bá ṣe fún mi. Ẹ bá mi gbé dẹ́gbà. Ó yẹ ẹ bá mi gbé bá mi. Bá mi gbé bá mi gbé wá ẹ bá mi gbé wá.
Ṣó ti rí? Ó rí i pé kò tójú kó tó di pé ó kú. Èmi ò wá fẹ́ kí tèmi rí bẹ́ẹ̀. Wọ́n á wò pé tèmi náà bá try láti dájú kí n bá lè lọ́ra ẹ̀mí mi fún ara mi. Ẹ́?
But Dad, ṣé mọ̀ pé ìgbà míì téèyàn bá sọ pé kéèyàn díjú kéèyàn burúkú kọjá, daddy, téèyàn rí fi máa tẹ̀lé àmà ní mọ̀.
Yes. Very true.
Mo wá fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe tẹ́ fi ń wọn Ọlọ́run tó dá yín sáyé o. Ọlọ́run dẹ̀ dá yín nítorí gbogbo àwọn èèyàn yìí ni kẹ́ lè máa ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá wá sọ pé ẹ fẹ́ máa wo tiwọn tó ń ṣe, ó lè lọ affect yín o. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe yín rárá rárá. Torí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, lẹ́yìn yín Ọlọ́run nìkan ló kù, mi ò ní ẹnì kankan mọ́. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn. Ẹ̀yin má wo tiwọn rárá rárá. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn, kẹ́ fi wọ́n lẹ̀kọ́ máa wùwà tiwọn. Ẹ jọ̀ọ́.
Okay. Nísìnyí tó o ti wá pe àkíyèsí mi padà, jẹ́ kí n máa ṣe bí mo ṣe ń ṣe sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. I will oblige you. I will do exactly as you said.
Thank you, sir.
Ẹ tí n bá ti ṣetán lórí system sí, máa pè wọ́n, máa wọ̀rí ṣàfihàn lẹ̀. A máa pè lórí ẹbí ṣùgbọ́n.
Okay, sir.
Thank you very much.
Welcome, Dad.
Mo ráyé mo sá, mo ráyé mo mèrè. Mami,
Tí mo fẹ́ wá rí ẹ fún kò ṣe nǹkan tí mo lè bẹ discuss lọ́fíìsì, nítorí ẹ̀ mo ṣe ni pé kí n wálé kí n wá rí ẹ. Torí mo dẹ̀ mọ̀ pé tí bá dé àṣìkẹ́ mi o, jẹ́ àpàdé níbì kan, ó lè bẹ̀rẹ̀ sí ní máa rorò kúrò. But then mo decide láti gbéra mi wálé just for you to know how serious it is.
Okay, kí ló ń ṣẹlẹ̀ gangan? Mi understand.
Okay, bí mo ṣe dúró yìí, èmi nìkan kọ́ ni mo dá dúró. Èmi àti gbogbo mọ̀lẹ́bí wa la dúró yìí. Ó ní nǹkan kan tí mọ̀lẹ́bí fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ ṣe nǹkan tó lè sọ no sí because you have to do it. I mean, look at you. Mọ̀lẹ́bí ti mọ̀ ẹ́ pé o ti ń ṣiṣẹ́ pẹ̀lú bọ̀dá mi, ọ̀nà tí, I mean, ó ti ṣe díẹ̀, and everybody trusts you. So a fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Okay, ìwọ kan imagine pé bó ṣe wà yín sìn láti kó secretary tó wà yẹn grow sí another level ní life wọn. It will be awesome. I mean, where you can control money, where you're going to be in money. Ṣé kò ṣe nǹkan tí inú ẹ máa dùn sí?
Yeah.
Aha.
I'll be fine.
Now, this is the thing. Mọ̀lẹ́bí fẹ́ kí o fẹ́ bọ̀dá mi. Yeah.
Eh?
Yeah.
Ìyẹn ò lè possible. No, ìyẹn ò lè possible. Ah, èmi ní mo ti ní fiancé mi. And again, ọ̀gá mi tá à ń sọ̀rọ̀ ọ̀pẹ tó jẹ́ ẹ̀gbọ́n yín yìí, it's not possible for me láti fẹ́ ọ̀gá mi.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, kó láàkúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Kò sí nǹkan tí ó possible ní ayé yìí. Everything is possible. Tó bá ti wà ní dictionary, then it's possible. Now you tell me. Ṣìkẹ́mi, you're a good girl. Ó dẹ̀ yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa benefit dividends of being a good girl. Ìwọ náà rò, kí ni nǹkan tí fiancé lè ṣe fún ẹ? Compared to nǹkan tí bọ̀dá mi máa ṣe fún ẹ. You are going to be in money. Yes. So this is what I want you to think about. Your fiancé can do nothing in your life. Kò lè change life ẹ. But bọ̀dá mi will bring you from here down to this place. Hmm? I want you to think about this.
But ẹ dúró ná, mi understand gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ kí ni reason gangan ná?
Okay.
Eh?
Now, ọmọ ọgbọ́n ni ẹ. Téèyàn bá dẹ̀ béèrè ọ̀rọ̀, ó ń fẹ́ di ẹ̀gbọ́n ni. Ìdí ni pé ìwọ náà wò bí bọ̀dá mi ṣe lówó tó, tí bọ̀dá mi ṣe ní owó tó. Kí ni ká ti gbọ́ pé bọ̀dá mi ò fi owó mú àwa mọ̀lẹ́bí wọn? Yeah, ó yẹ ẹ lẹ́nu, right? Bọ̀dá mi ò ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí wọn, which is not right. La fi wá rò ó pé kí àwa má bàa di ọmọ ìyá Àwùsá, ká má bàa di mọ̀lẹ́bí Àwùsá. Ọmọ pé mọ̀lẹ́bí mi ká láwọn ẹlòmíì ni wọ́n á kàn rò pé ah, ní pé bọ̀dá yìí bóyá ṣé ká rán assassin sí ni àbí ká fraud ẹ̀, you understand? But Ọlọ́run ní jẹ́ ká rírò yẹn. Lákàn pé ọgbọ́n wo la lè dá. La fi wá ronú pé okay, orú Ṣìkẹ́mi tó jọmọ gidi yìí, tó máa ń gbọ́ràn sí mọ̀lẹ́bí lẹ́nu, tó jọmọ dáadáa, jẹ́ ká lò ó. After all, ìwọ náà bá lọ́mọbìnrin and ṣé wọ́n dẹ̀ ní pé kí ìwọ náà má bọ́ sípò ọlá ni. La ṣe rò ó pé okay, fine, Ṣìkẹ́mi can do this job. Ó dẹ̀ lè mọ bó ṣe máa ṣe tí bọ̀dá mi máa fi padà fẹ́ at the end of the day.
Uncle Alani.
Because when it happens, tó bá di pé ó padà fẹ́ bọ̀dá mi, ó máa wá rọrùn fáwa mọ̀lẹ́bí náà because wàá mọ bó ṣe máa máa bá bọ̀dá mi sọ̀rọ̀ pé ẹ ṣe fẹ́lẹ̀, ẹ ṣe fún tọ̀hún, ẹ ṣe fẹ́lẹ̀. Ṣé you understand? So at this point, we need you to do this.
Uncle Alani, ìyẹn ò lè possible.
Hmm?
Ah, ah. Ṣé ẹ̀gbọ́n yín tá à ń sọ̀rọ̀ yìí tẹ́ pé ó wó mi ṣùṣù, ó ra mọ́tò fún mi? Èmi ordinary secretary lásán lásán.
Ojúkòrò kì í bojúkòrò jẹ́. Ayé láti bá ohun gbogbo, ayé la ó fi sílẹ̀ sí i. Sàbúwé ya wulẹ̀. Àní sàbúwé.
Ìyá oní bread. Kí ló dé tẹ̀ ń kiri bread tó pọ̀ báyìí?
Àtijọ́ àti mu náà ni a ṣáà jẹun.
Nítorí oúnjẹ lè ṣe wá gbé bread tó pọ̀ tó yìí lórí. Ẹ ti dàgbà ju gbogbo eléyìí lọ nà án.
Ayé ànàmọ́nàyé. Ayé àná ìgbọ́nà bù.
Ló wúwo tó yìí. Eléyìí ti wúwo jù náà. Ẹ eléyìí ti pọ̀ jù fún yín náà. Ṣé ẹ bímọ rárá ni?
Ọ̀ sí tòsí.
Ẹ mi wà ní cash báyìí. Ṣé tí n bá fún yín ní check, ṣé lè gbà?
À ń gbà.
Ẹ lè gba check?
À ń gbà.
Ó dà, ẹ dúró dè mí.
But mama, why tẹ ṣe pọ̀ ọmọ yín kọ́ máa fún yín lówó dáńkẹ́ máa kiri?
Wọ́n ò sí tòsí. Wọ́n ò sí tòsí ni.
Ẹ má ṣe ra yín léṣe o.
A ṣáà jẹun.
Ẹ jọ, ẹ kí ni orúkọ yín?
Latifa. Latifa ẹ o. Ẹ ṣeun o, yóò dáa fún yín o. Ẹ rà láàánú, ẹ ṣé o.
Ẹ gbà màmá, ₦2 million ni ẹ.
2 million.
Ẹ má worry, ẹ má ẹ wò ṣe rí owó yìí, ó tó yín fi ṣe nǹkan rere ní ètè wà yìí. Ẹ má fọ ọkàn búrẹ́dì mọ́ o, mi ì dẹ̀ fẹ́ kẹ́ padà sí di búrẹ́dì. Owó tí mo fún yìí, ẹ fi wá nǹkan gidi tẹ́ lè ṣe, kẹ́kọ̀ọ́ má sùn, kẹ́ máa jí nísìn. Ẹ má gbé búrẹ́dì o, ẹ má lọ, ẹ má ẹ fi ẹ má lọ́lé, ẹ má lọ́lé, ẹ má lọ́lé kẹ́ lọ. Fi búrẹ́dì lẹ̀ jọ.
Ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àáké. Kí la mú wáyé, kí la ó mú lọ? Mo ráyé mo sá, mo ráyé mo mèrè.
Ẹ gbogbo lè tẹ́ ń bá mi sọ yóò ti yé. Ẹ̀bẹ̀ kí lẹ̀ ń bẹ̀ mí fún? Gan-an sì mo fẹ́ mọ̀.
Ẹ má bínú sá, òun náà ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ ló fi sọ pé ká tẹ̀lé òun wá bẹ̀yìn. Ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ dẹ̀ mọ̀ pé kì í ṣọmọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run ọ̀gá.
Ọ̀gá, ẹ má bínú sá. Bó ṣe wà yìí, òun náà múṣẹ́ ibi iṣẹ́, ó dẹ̀ tún lárúgbó lé.
Ẹ má bínú sá. Ẹ mọ̀ tí bá ń bọ̀, traffic yẹn ó máa ti pọ̀ jù lọ́nà. And again, mo kí n tètè rí mọ́tò. Nǹkan tó fà á nìyẹn.
Oh.
Wọ́n ṣe pé bóyá èmi náà mọṣẹ́ mi níṣẹ́ sá.
So traffic ló ń jẹ́ kó máa wá late. Ṣé kò ṣe traffic kan náà lèmi náà máa ń gba ọ̀nà yẹn wá sí ọ́fíìsì mi? Dá mi lóhùn, are you now telling me pé gbogbo àwọn tí ò lo mọ́tò wọ́n láti máa lo excuse báwọn ò ní mọ́tò ní traffic lè dà wọ́n mọ́lẹ̀? So kí lè wọ́n sọ torí pé ò rí mọ́tò, is that an excuse?
I'm sorry, sir.
Ó wà lára ẹ̀.
Thank you, sir.
Lórí ẹ̀. You see, the car key, torí car key is yours. Torí àwọn méjèèjì tó ń bẹ bẹ̀bẹ̀ yìí, àjọmọ̀ wa ni o. Ọmọ tiẹ̀.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Sórí mọ́tò tó wà níbi ẹ̀gbẹ́ géètì yẹn, lórí pé mo ṣẹ̀ṣẹ̀ rà ní, ìwọ ló ní.
Thank you, sir.
Thank you, sir.
Thank you, sir.
Ẹ ṣé gan, sir.
Thank you.
Congrats.
Congratulations.
It's all right. It's all right.
Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir.
Ah, hey, ní èèyàn tẹ́ pé ó dìdí wò tó ra mọ́tò fún mi, tó ra mọ́tò fún mi, èmi ordinary secretary lásán lásán.
That's the point. Now you understand where I am coming from. Tí bọ̀dá mi bá lè máa ṣe àwọn oore tó ń ṣe fáwọn ará àta. Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ṣé bá wà tó jẹ́ mọ̀lẹ́bí wọn ló yẹ ká kọ́kọ́ gbádùn wọn? Bọ̀dá mi ṣe gbogbo àdúrà àwọn oore yìí fáwọn ará àta. Ó yẹ kí wọ́n náà mọ̀ pé ó ní kankan nú ẹ̀. Àmọ́ àwọn ò fẹ́ torí ẹ̀ kó lè dá fún wọn náà ni. La ṣe rò pé òkè tó bá ọ̀nà àti dá fáwọn náà táwọn náà ṣe ń ròyìn kó dá fún wọn náà in the process la ṣe mú ẹ wọnú ẹ̀. Ṣe mọ̀ pé ó easy fáwọn láti talk ẹ out of the company? Yes, we can talk you out of the company. A lè wẹ́sùn sí ẹlẹ́sẹ̀ pé mẹ́ you're no longer good for the company. You know that. So kí yẹn má bàa wá ṣẹlẹ̀ ní mọ̀lẹ́bí ṣe rán mẹ́. Bóyá torí pé ó dẹ̀ jẹ́ pé ọkọ̀ wo pé bọ̀dá Àlàní kékeré ló wá. Bóyá ó dìgbà tó lórí ẹbí bá decide láti wá rí ẹ. And mind you, tó ń mí tó ń ṣorí free kọ̀kọ̀ tó ń ṣorí free kọ̀kọ̀ yìí, gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ bíbá ẹ nísìn, tí mò ń bá ẹ sọ right now, etí kẹta ò gbọdọ̀ gbọ́ sí. Because tí etí kẹta bá gbọ́ sí, ó máa léwu gan. Yes, ó máa léwu gan. So I am warning you, I'm giving you a stern warning. Nǹkan tí odó bá ti dé kò tún ṣe kiri, kò tún kún oríta mọ́. But you think about what I've told you now and get back to me. Else, else, ó máa lẹ́yìn o.
Hey.
Think about it very well. Okay?
Adé sábúwé lọ́ba ti bí dàgbà. Ta lẹni náà ta lè fojú jọ
Wẹ̀ ká má kúrò nípò táwa yìí ni. Kí ló dé tó jẹ́ wípé àdúrà tá à ń gbà àti àwẹ̀, Ọlọ́run ṣetán tó fẹ́ dá wa lóhùn, tó fẹ́ gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi àti wọ sí ọ̀dọ̀ rẹ̀, tó dẹ̀ wò sùnsùn, tó fẹ́ ṣàánú wa pé kí oore wa kó tẹ̀ wá lọ́wọ́, tó dẹ̀ mú okùn tó fi ń fà, tó ń fà, tó ń fà sẹ́yìn? Ọlọ́run fẹ́ kó kìkì mi sí rere jọ ṣìkẹ́ mi.
Màámi.
Má fọwọ́ aago mi sẹ́yìn. Ó dẹ̀ gbọ́ kó tiẹ̀ ṣe ohun tí mo ní kó ṣe yìí. Èmi ni mo ṣáàdẹ̀ bí ẹ sáyé. Oṣù 9 ká sí kẹwàá tí mo fi tó ẹ débi tó dé yìí látìgbà tí bàbá ẹ ti kú. Mi ò nà ẹ́ ń gbóngbó lórí. Ṣé mo wá lè rí kànga ńlẹ̀ kí n sọ fún ẹ wípé kò kó sínú ẹ̀ ni? Ọlọ́run má jẹ́. Ibi ayọ̀, ibi ìdùnnú. Mò ń bẹ̀bẹ̀ ni.
Ẹ wo màámi, ṣé rí gbọ̀ngàn tẹ̀ ń sọ yìí, mi tí understand ẹ o. Ṣé ọ̀gá mi tí à ń sọ pé mi ò lè fẹ́ ẹ̀, tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Ah ah. Nígbà tó ṣe pé bóyá ẹ̀ mọ Rótìmí. Mọ́mí, mi ò lè ṣe, mi ò lè fẹ́ ọ̀gá mi.
Ta ló ń jẹ́ Rótìmí?
Ah ah, ta ló ń jẹ́ Rótìmí?
Mi ìmọ̀ tó jẹ́ Rótìmí.
Màámi, Rótìmí tó ti wá sọ́dọ̀ yín tí ò ń ṣe méjì, tó ti gbé nǹkan wá fún yín.
Fi gbé kan tó gbélé wa. Ó gbé nǹkan wá lẹ́ẹ̀mẹ́wàá. Ihun tí máa fi sán lé àìmọye ìlọ́po fún òun ló ti fi délẹ̀. Kó gbé nǹkan wá nígbà 20 times, kí nìyẹn ní ṣe?
Bó ti yọ kí mọ ọkọ ẹni kó tún máa lé ẹ.
Kí ni? Èmi ò mọ̀ pé ọkọ ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yìí. Ọkọ olóríire ni mo ṣẹ̀ mọ̀ yìí. Ọkọ onídùnnú tí máa bá kalẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yìí. Èyí tí máa ṣoríire ńbẹ̀ tí máa tẹ́ fàdà ọlá. Òun ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. Kí lọ́kàn mi pẹ̀lú Rótìmí? Jẹ́ kí Rótìmí máa bá tiẹ̀ lọ, kó wá tiẹ̀ síwájú.
Sẹ́rímù.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, to be sincere, I don't know what to do again. Tí bá ní kò sùn mí, bàbá ńlá irọ́ ni mo fi pa. Wàláì.
Secretary, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí. Ikọ́ tó bá wù ẹ́ ló máa ṣe. Wọn ò ní kó wá fi ọkọ lọ́fíìsì.
Wo bí Ṣèkẹ́mi, ṣó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lèmi máa ń sọ? Sórí nǹkan tèmi fẹ́ fún ẹ ní gẹ́gẹ́ bí advice, ó mọ̀ pé ọ̀nà ló máa ń bọ́ sí. Tó ń torí Ọlọ́run fọ́gà. Ah, kí ni ẹ? Fẹ́ ọ̀gá nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀. Sórí tó bá fẹ́ ọ̀gá, opportunity ni fún gbogbo wa náà. Ṣé ìmọ̀ ni? Tá bá ti ṣẹ̀ báyìí, ó máa bá wa bẹ̀ ọ̀gá. Pàápàá jùlọ, ó máa increase salary wa, bẹ́ẹ̀ mọ̀ ni. Jọ nítorí Ọlọ́run rẹ̀ mi, wá sóríire o. Ò ní kélé ní mi o, fẹ́ ọ̀gá, jọ nítorí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀.
Ah ah, máa gbọ́ ìsọkúsọ tó ń jáde lẹ́nu ẹ̀. Ìwọ náà máa gbọ́ bó ṣe ń ronú. So nǹkan tó ń try láti sọ ni pé kó fi fẹ́ ẹsẹ̀ sílẹ̀, kó lọ fẹ́ ọ̀gá títorí owó. Ah, èmi ò fọwọ́ sí o.
No, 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 kò tiẹ̀ lè possible. Báwo ni mo ṣe máa fi fence mi sílẹ̀? Relationship tí mo ti ń build for how many years?
Àwọn secretary, tó bá kwájú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kú wọ nìkan kó tún èrò ara ẹ̀ pa.
Àbí wọ́n tẹ̀ ní lọ́pọlọ.
Secretary, secretary, secretary. Ẹ̀mí ló mú kù. Let your yes be yes and let your no be no. Think about it. Ó mọ nǹkan tó yẹ kó ṣe. Do the right thing.
Má dá wọn lóhùn o. Ìyá náà fẹ́ fi jẹ́ o. Ìyá náà fẹ́ fi jẹ́ o.
Níṣò máa sọ̀rọ̀ báyìí ná.
Mo ti gbọ́.
Kí máa consider ìlú.
Mo ti gbọ́. Ẹ kú sọ pé mo sọ bẹ́ẹ̀.
Ẹni tó bá fẹ́ bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ á gùn.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, sẹ́kítírì. Ẹ Ṣìkẹ́mi, kí ni tó dé, kí ni tó ṣẹlẹ̀? Gbogbo iṣẹ́ tí mò ń ránṣẹ́ látijọ́ òun dà mí láàmú. Gbogbo èsì tí wọ́n ń fún mi, wọn ò fún mi lésì gidi. Kí ni tó yà ṣe, kí ló ṣẹlẹ̀? Tí ò bá yẹ jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Sórí tọba láṣẹ tó ń bá ṣiṣẹ́, ètò jẹ́ àbúrò tiwa. Ẹ̀tọ́ àwọn ẹbí ó wà lọ́wọ́ ẹ̀, àfẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wá ronú pé ọ̀nà wo la fi lè gbà tá a fi lè rí ẹ̀tọ́ yẹn gbà. Wọ́n ní aṣọ tó bá súnmọ́ eégún, òun náà ń pè ní jẹ̀pẹ̀. Ẹni tó bá súnmọ́ ọba ló mọ ibi tí ìrùkẹ̀rẹ̀ bá wà. Ìwọ ló súnmọ́ tọba àṣẹ tó jábùrò tiwa tipẹ́tipẹ́. A wá rí i pé tó o bá ti fẹ́ gbogbo ẹ̀tọ́ àwa mọ̀lẹ́bí wa bá wa gbà á. Níta ṣe ni kó fẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Daddy, ẹ ṣé gan ni sir.
Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Àmọ́ dádì, kò ní lè ṣe ṣe sà. Bẹ́ẹ̀ ni mi ò ní lè fi ọ̀gá mi torí pé mo ti lọ́kọ àfẹ́sọ́nà tèmi gangan.
Dákẹ́bẹ̀, ọkọ wo ló fẹ́ tó o ní tó fẹ́ lówó lọ́wọ́ tó àbúrò mi tó bá la fẹ́? A ní kó o wá jẹ̀fà kọ́ ọmọ yìí inú ọlá. Òun ṣe bákan pé yín òun pẹ́pẹ́sẹ́ o, ìwọ ò nífẹ̀ẹ́, ò nífẹ̀ẹ́ kí ni? Olórí ẹbí, ẹ pàṣẹ.
Ṣìkẹ́mi, o ti múnú bí mi.
Ẹ wò, olórí ẹbí, ẹ fi lè lẹ̀ eléyìí kéré sọmọ tẹlẹ máa bájà. Wò ó Ṣìkẹ́mi, tó bá ti mọ̀ pé iṣẹ́ ta gbé fún ẹ ò ní lè ṣe, á bẹ́tà kó lọ resign lọ́la.
Ó le tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀.
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ah, Ṣìkẹ́mi, wá dé sọ̀rọ̀ fún ẹ. Èmi ò kó ẹjẹ́ láti gbà síbẹ̀ yẹn o. Mi ò tiẹ̀ kó ẹjẹ́ mọ́ rárá rárá ni. Tó bá ti di pé bí a pé wọ́n pọ́nyàn lè, tí ò bá ti lè dúró sí àyè bí wọ́n ti ń pọ́nlé, ó máa tẹ́gbẹ̀yìn náà ni. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí tẹ́bọ̀ nìyẹn. Ṣé mi ò sọ fún ẹ ni? Ìwọ, wọ́n pọ́n ẹ lé, o ò fẹ́ pọ́n rẹ lé. You can imagine. Èmi wá bá ẹ sọ̀rọ̀ on behalf of gbogbo ẹbí. Ó sọ pé inú mi ń rùn. Ó wá fi pé kí ló jẹ́? Ó wá jẹ́ kí gbogbo àgbàlagbà kan gádà jọ nítorí tiẹ̀. A fẹ́ pọ́n ẹ lé tẹ́lẹ̀ ni. Ó dẹ̀ dá pé ibi tó ti fẹ́ pọ́n ẹ lé, ò fẹ́ dúró síbẹ̀. Ó fẹ́ wà lẹ́lẹ̀ ọmọ ẹ̀tẹ́ ni ẹ, ó dẹ̀ máa tẹ́, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń tẹ́ bó ṣe wà yìí. Swa, for your info, kí n sọ kọ́kọ́ fún ẹ. Nínú ẹbí wa, onígùnùkù ni wa o. Tó bá misbehave, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ bíbá ẹ̀ sì ti bá lọ gbọ́ ẹni tí ń ta lásán. Wọ́n máa nù ẹ́ ṣeré, onímọ̀ ẹni tó nù ẹ́. Wọ́n kàn máa lù ẹ́ ẹni à lójú oorun, òun rìn títí wọ́n máa lù ẹ́, òní rẹ́ni tó ń lù ẹ́. Wọ́n á lù ẹ́ wọjà. Àwọn abẹ́ sọ oúnjẹ ẹ̀yìn mi ẹ̀ ní ṣe mo ní fiance kò ní rúra àti what. Ẹ wò kí lẹ́dí tẹ̀ ń bẹ, ṣé tẹ̀ ń bẹ ni olórí ẹbí ẹ pàṣẹ fún.
Ẹ Ṣìkẹ́mi, mo fẹ́ béèrè bí nǹkan lọ́wọ́ ẹ. Ṣé o fọ́lá àbọ̀ fọ́lá? Ẹ́ ò fọ́lá. Tẹ́tí ẹ kó gbọ́, ọba máa ń pàṣẹ ni, ọba kì í dábàá. Mo fún ẹ ní ọjọ́ 7 kó o lọ rò dáadáa, kó wá fún mi lésì. Bá láṣẹ bí mo ṣe sọ̀rọ̀ lọ báyìí. Ó gbà bó gbà.
Ó ti gbà. Àbó gbà.
Ó ti gbà.
So kí lẹ ní lórí ìṣẹ̀lẹ̀ kan náà ní ìgbẹ́ ìgbọ́ tẹ́yìn ṣàlàyé.
Mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí. Àti bí wọn kí ló ṣẹlẹ̀, wọn ò sọ̀rọ̀. Ó lóun kàn fẹ́ lọ, òun kàn fẹ́ resign for no reason. Suddenly ó kàn fẹ́ daṣẹ́lẹ̀. Ó ní you cannot do that, you have to do it officially. Wàá ṣì kọ resignation letter. Tó bá kọ resignation letter tán, you will still work for a month. You can't just go abruptly. Ó ní no, àti ibẹ̀ àti rọ̀ báyìí bí gbogbo àṣẹ wà yìí, gbogbo ara ti bá sọ̀rọ̀ àti ibẹ̀ àti tẹ̀yìn. She is not ready to say the reason why she wants to leave. Àbí?
Ń gbọ́ Ṣìkẹ́mi, kí ló rí lè ṣẹlẹ̀ tó náà fẹ́ resign? Ṣé salary ni wọ́n fún ẹ ní o fẹ́ kó wọ́n increase ẹ ní, àbí èmi gangan ni mo ṣẹ̀? Bá mi sọ̀rọ̀.
Kò sí nǹkan kan sá. Ọ̀gá, má dá lóhùn, a ti bá sọ, a ti ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló fi lélẹ̀. Ó ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Mo wá sọ fún pé in that case, o gbúdọ̀ kọ lẹ́tà ìfiṣẹ́ sílẹ̀ kó tó lè lọ, àbí?
Ọ̀gá, àti ẹ̀ tí ń bá sọ látàárọ̀ kó tó di pé ẹ wọlé. À ń béèrè pé tó bá jẹ́ pé àwa staff la ṣe, àmọ́ bá ṣe máa bẹ̀. Ọ̀ tó bá dẹ̀ jẹ́ pé bóyá ọ̀gá ni wọ́n ṣẹ̀, àbí bóyá òun dẹ̀ ṣẹ̀ ọ̀gá ni, àmọ́ bá ṣe máa bẹ̀bẹ̀. Ṣùgbọ́n kò sí bá ṣe bẹ̀, bá ṣe rọ̀ tó, ẹ̀kọ́ ẹ̀ ò ṣojú múmu. Òun lẹ dé bá wa lẹ́nu ẹ̀ sà.
Ok. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣé HM wà aware of this?
Yes, sir.
Ok, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Please, ẹ̀yin excuse, ẹ padà lọ sí duty post yín.
No,
Okay, yes, ẹ sọ fún HM pé mo fẹ́ rí náà tí bá ti through pẹ̀lú ẹ. Please sit down. Jókòó, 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 jókòó. So tell me what happened. Méjì nílẹ̀ bí ó ṣe sínú ilé, a ṣe síta, kí ni nǹkan tó ń bọ́dọ̀ ẹ̀gbọ́n? Talk to me.
Wọn ò fẹ́ nílùú, òun dárin. Tó bá dárin ọ̀hún tán, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé?
Jọ, kí ni ìtumọ̀ àṣàmọ̀ ọ̀rọ̀ tó ń sọ sí?
Ọ̀gá, àwọn fámìlì mi ni.
Family mi?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn wá ní family mi?
Àwọn fámìlì yín wá bá mi, wọ́n ní pé kí n fẹ́ yín tipátipá.
Ẹ ra sà, mo ní kí ni kí n fi ṣe yín lálejò ẹ̀yẹ rárá. Ṣé ẹ̀ ń bá mi jà ni àbí kí ló ṣẹlẹ̀?
Ìyá wa.
Sá.
Àkókò bá yín jà. Ṣe rí jíjẹ mímu yẹn, a sì máa jẹ. Ṣùgbọ́n wọn tí igi bá wó lura wọn, tòkè là kọ́kọ́ yanjú. Ọ̀rọ̀ kan ti ń jà rìnrìn, ó tó máa tó bí ọjọ́ 3. Ṣùgbọ́n mo lọ́jọ́ kan ṣá, àwọn ojú ajé àfikún ní sọ̀ báyìí. Ọ̀rọ̀ lórí ọmọ yín ni.
Ṣìkẹ́mi, ẹ jọ̀ọ́, kí ló ṣe?
Ìyá wa, ẹ fọkàn balẹ̀, ayọ̀ ni.
Ìyá wa, ṣe rí Ṣìkẹ́mi, àbúrò tèmi ló ń bá ṣiṣẹ́. Èmi tẹ́ ń wò yìí, èmi ni olórí ẹbí. Ẹni tó jókòó ọ̀nà bílẹ̀, àwọn àbúrò ẹ̀ rèé. Mo dẹ̀ mọ̀ pé nínú ìlú yìí, tí ẹ bá gbọ́ dáadáa tẹ́ ẹ sì mọ̀, àbúrò mi tẹ́ ń wí, ó ní owó lọ́wọ́. Ó ń bẹ̀rẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ ti kú tó jọ mẹ́ta kan. Ó wà lè jẹ́ ọmọ tó dáa sábúrò mi pé nígbà tí irú ọmọ tó dáa báyìí tó wà nílẹ̀, kí la fi ń dààmú lọ síta fún kókó fẹ́. Tí ẹ wàá fẹ́ àbúrò mi, kí wọn náà kó wá jẹ́nu ọlá, kó bọ́ sílé ọlá. Ó takú ó, ó lóun ò ṣe. Èmi tọrọ bá rí báyìí, ẹ a gbọ́dọ̀ rí ẹyẹ tó ṣú, torí pé ẹni tó bá mú jóògùn báyìí òun ní pàbí nírè. Ìtajà wa rí ní ẹ̀yà wa, ẹjọ́ kẹ́ bá a bá sọ̀rọ̀ kó fàbúrò wa. Ẹ ti gbọ́ mọ́.
Ẹ ṣe, iṣẹ́ ńlá lẹ gbélé mi lọ́wọ́ yìí. Ọ̀rọ̀ ńlá ló wọlé tọ̀ mí, ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ayọ̀ ni. Dúpẹ́ fọlọ́run. Ìfẹ́ náà lè ní tẹ́ fi wò sùnsùn, tẹ́ fi ní Ṣìkẹ́mi lẹ fẹ́ kó fẹ́ àbúrò yín, ìfẹ́ náà ló. Màá bá sọ, tó bá gbọ́, mo mọ̀ pé sísọ dúdú náà lọ́sàn máa sùn. Tó bá gbọ́, màá bá sọ. A lè fi tipá mẹ́ṣin dódò ni, a lè ní kó fi tipátipá mú mi, ṣùgbọ́n mo máa ṣe wọn agbára mi lágbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á fún mi ṣe. Ṣe ti gbọ́.
Ẹ jẹ́ kí èmi ṣàlàyé àwọn kinní yìí fún yín kí ó lè yé yín dáadáa. Bọ̀dá mi tó jẹ́ ọ̀gá ọmọ yín tí à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí, bọ̀dá mi ní burúkú owó. Ẹ̀yin lè máa mọ̀, ó dẹ̀ possible kọ́mọ yín náà máa mọ̀, àmọ́ àwa tá jẹ́ mọ̀lẹ́bí wọn, a mọ̀ pé owó wà lọ́wọ́ wọn. Àwa wò ó pé kò yẹ kó jẹ́ pé àwa nìkan náà làwọn ará máa jẹ gbádùn ẹ̀gbọ́n wa, kí àwọn ẹlòmíì náà kan tún jèrè lára wọn. La fi wá wò ó pé ta ni ẹni náà tí ó lè jẹ́rú àǹfààní báyìí. La fi wá ronú kan Ṣìkẹ́mi, based on gbogbo àmọ̀ pé ọmọ dáadáa ló jẹ́ sí mọ̀lẹ́bí yìí láti ilẹ̀. Àwọn gbà tó bá dẹ̀ dípò ti fẹ́ bọ̀dá mi láti bẹ̀ lọ, òun náà ti kúrò ní level zero, ó ti di lókè lókè, and as a result of that, èmi kò ní lè lárúkọ ọmọ lórí mọ́.
Ó dáa, kò sí wàhálà, kò yẹ fọkàn balẹ̀. Èsì ayọ̀ la máa gbọ́. Ẹ máa bá sọ, á dẹ̀ fún mi lésì ayọ̀. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ mọ́mì, ṣé kí n padà wá lọ́la fún feedback ma?
Ah, kí ló dé? Ó ṣe wáyá kíákíá, ó ti o. Nígbà tá a bá sọ, tá a yanjú ẹ̀ tán, màá mọ bí mo ṣe máa.
Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe báyìí. Kókó gba nọ́mbà wọn.
08033333300.
So mix number
Màá pè wọ́n bá ti yá. Ìyá wa.
Ó dà, kò burú.
Tójú bá
Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́ o,
Ẹ ṣé.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé ẹ ṣé o,
ẹ ṣé o, ẹ kílé o, ẹ ṣé mo dúpẹ́ o, Ẹ délé láyọ̀ o.
ẹ ṣé o.
Mami, ẹ fi lọ, kí ló ń ṣẹlẹ̀? Ẹ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ pátápátá, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Alá tí ò lè ṣẹ nìyẹn. So àwọn people yìí, wọ́n tún trace mi wá síbí báyìí. But mọ́mì, ẹ mọ ẹni tí mò ń fẹ́ náà. Kò lè possible, báwo mo ṣe máa fẹ́ ọ̀gá mi? Ah.
Ṣìkẹ́mi, jọ torí Ọlọ́run, wọ́n ní wàá jẹ sàrà olọ́jọ́ wọnú, ṣé poná ní ọmú wà bíyọ̀? Kí ni tiẹ̀? Èèyàn lè rí bí ayé tó máa jẹ dọjọ́ ogún ẹ̀, kó wá lóun fẹ́ sọnù. Ìwọ kọ́ ló fẹ́ náwó, àbọ̀gẹ́ ẹ̀kọ́ ló ra mọ́tò fún ẹ? Ẹ́ Gbogbo àwọn ẹbí náà dẹ̀ fọwọ́ sí, àwọn náà tó tẹ̀léra wọn wá bíbà ẹ̀ tán láwọn fẹ́ kó fẹ́ àbúrò àwọn. Kí ló tún wá kù? Àbúrò fọwọ́ sí, ẹ̀gbọ́n fọwọ́ sí, olórí ẹbí wọn fọwọ́ sí, jọ kí ló tún ṣẹlẹ̀?
Mọ́mì, but ṣe bẹ́ẹ̀ mẹ́ni tí mò ń fẹ́ náà. Ẹ mọ ọkọ mi náà.
Èmi ò mọ̀ o.
Ẹ mọ̀.
Èmi ò mọ̀.
Ok, mo ti gbọ́.
Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Dúdú ni àbí pupa? Ọ̀pẹ́lẹ́ngẹ́ ni àbọ̀rọ̀bọ̀?
Come on, I don't see anything wrong in that. Farabalẹ̀, àwọn family mi, wọ́n rí i pé ó dàbí pé ọ̀rọ̀ wa wọ̀. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, mi ò mọ onímọ̀ ọmọọṣẹ́. Mo nífẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀ pé ọ̀nà nífẹ̀ẹ́ mi. Ìyẹn bí ọ̀gá àtọmọṣẹ́ ni o. Bọ̀ ńgbà táwọn bá ti rí i pé ó dà pé ìràwọ̀ èmi àti ẹ̀ bára wọn, kí ló burú mẹ́?
Ọ̀gá, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ní ìdí tí àwọn ṣe fẹ́ kí n fẹ́ yín. Òun ni wípé ẹ̀tọ́ àwọn ó wà lọ́wọ́ yín tó fẹ́ kí mi bá wọn gbà jáde.
Ẹ̀tọ́ àwọn wà ní ọwọ́ èmi.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n lè gbà jáde. Ah, ó dàbí pé ọ̀rọ̀ wọn ti yé mi. Nítorí àwọn fámìlì mi, alátẹnujẹ ni wọ́n. Ọ̀rọ̀ wọn yé mi. Ṣìkẹ́mi, jẹ́ ká ṣe ní òkòtó ewé ìwé.
Òkòtó ewé ìwé.
Yes.
Ó yẹ ká ní ìfura, bàbá ń sàlẹ̀ ẹni lọ. Ó yẹ ká ní
Daddy, fún ní rí márùn-ún sà.
Tọ́ba láṣẹ rẹ̀, àbúrò mi pàtàkì. Tọ́ba láṣẹ, tọ́ba tọ́ba, báwo ni gbogbo ẹ̀? Ṣé ò sí? Mo ń gbọ́. Òótọ́ àbírọ́? Èrò àbó òótọ́? Lọ́jọ́ wo? Ọ̀sẹ̀ tó ń bọ̀. Dódódógbó. Pé a fẹ́ tẹ̀lé lọ sílé àná ẹ lọ́sẹ̀ tó ń bọ̀. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Tọ́ba láṣẹ ní tí mo fẹ́ kó o ṣe láti jọjọ́ náà ló ti ṣe yìí. Sọ fún àwọn èèyàn ìyàwó ẹ pé o ní àwọn ẹbí gidi, pé gbogbo àwọn ẹbí wa pátápátá la jọ ń bọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún, ó kárí, ó kárí, ó kárí, gbogbo tí mo ní kó o ṣe láti jọ́ ìlú tó fẹ́ ṣe, ayọ̀ mi kún, inú mi dùn. Tọ́ba láṣẹ, wo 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 wo, àṣọ dáadáa lálẹ́. Aṣọ èmi náà mo ń gbádùn ara mi, mo ń ṣe gbádùn ara mi bí lọ́wọ́lọ́wọ́ ni mo ń gbádùn ara mi bí aṣọ dáadáa. O ṣe, o ṣeun, o ṣeun.
Daddy, ṣé kò ṣe Tọ́ba Láṣẹ kan náà lọ fẹ́ ṣègbéyàwó?
Ohun ẹ àjẹbí ṣègbéyàwó, a fẹ́ lọ sílé àwọn àna ẹ̀ náà ni. Tá a bá délé àwọn àna ẹ̀, àwa mọ ọjọ́ tá a fẹ́ mọ tá a fẹ́ ṣègbéyàwó. Wo lọ́ba ń bá Yàgùdì pé mo ní kó fún ẹ ní big star two méjì, mo fẹ́ yó, mo fẹ́ yó kẹ́rin mu láti wákàtí ọ̀rọ̀ yọ báyìí.
Okay, sir.
Mo bẹ̀ sí ṣàríyá tèmi ni ọgbọ́n àbọ̀gbọ̀n ó yá, tètè lọ, tètè lọ.
Mo gbọ́ yín, sir. Daddy, oríire ló wọlé tán wa yìí o.
Bẹ́ẹ̀ni.
Kí ni kémi náà gbà?
Ọmọ mi ò tún bọ̀rọ̀ jẹ́ ní tó bá wọn kó gbà, tó bá wọn kó gbogbogbò, tó bá wọn kó gbà sí, tó bá wọn tiẹ̀ gbà lọ́dọ̀ Yàkúdí lọ́gbà fún mi.
Mane maleka mímọ́.
Ọlọ́run ṣeun.
Yes, ma. Agbára Ọlọ́run ojú òní ti wà. A máa bára wa kalẹ̀. Agbára Ọlọ́run. Láyọ̀ lẹ máa bá lé. Ẹ wo gbogbo ọjọ́ tó bá ti yá báyìí tá a ti fẹ́ mú fún ìgbéyàwó yẹn, ọjọ́ náà á dùn alárinrin. Àríléwà àròdè já. Ẹ wò máa sọ̀dí wúkẹ̀wúkẹ̀ mọ̀ pẹ́ lánàá kan.
Àmín, àmín, àmín.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run ojú òní ti wà.
Àmín, ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé, ẹ ṣé.
Tí ẹ bá gbàgbé, mo sọ fún yín ní ẹ̀kan ní kẹ́ ẹ fọkàn ẹ balẹ̀. Ibi tọ́mọ yín ń lọ, inú ẹ̀yin náà máa dùn bẹ́ẹ̀. Ẹ̀yin náà wọ ẹnu lẹ̀kẹ̀ wẹnu ọkọ́. Ẹ̀yin náà wò wá. Ó dá mi lójú pé ẹ̀ ní regret pé ẹ fọmọ fún wa.
Actually.
Ẹ̀yin náà wò ó, ilé là ń wò ká tó fọmọ fọ́kọ.
Bẹ́ẹ̀ni.
Mo ti rí inú ilé tọmọ mi ń lọ, mo ti rí pé ilé aláyọ̀, ilé ìdùnnú, ilé ìfọ̀kànbalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ìyá wa.
Èmi náà ṣe ń dùn ni mò ń jó ni mò ń yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ẹ dáadé.
Kò ẹ wo, kò sí pírọ́blẹ́mù, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé.
Ẹ ṣe gan, ìyá wa.
Ẹ ṣé,
Ẹ ṣe wọ.
Ẹ ṣé sà.
ẹ ṣé gan.
Ẹ ṣe àtúnwàdé bí o.
Ẹ ṣé o, ẹ délé láyọ̀ o, ẹ ṣé o, ó dà o, ó dàbọ̀ o, bye bye o.
Ẹ ṣe o. Ẹ ṣe o. Ẹ ṣe o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan o, ẹ máa rọra o, ẹ délé yín láyọ̀.
Ah, màámi.
Ọmọ mi, kí ló dé wọlé níṣó?
Hey!
Kí ni èwo ni màá ẹ?
Maskennedy Sẹ́rímú Kayamọ́nà bàdà. Ṣé ẹni tó bá fẹ́ bẹ́ṣù jẹun síbi rẹ̀ ágùn? Ọ̀nà ẹni tó bá fẹ́ joyin inú àpáta kò ní wẹnu àáké. Kí la mú wáyé, kí la ó mú lọ?
Madam, olórí ẹbí pé kí n bẹ̀ yín o, pé kẹ́ má bínú pé àwọn ò ní lè make meeting this time around. Torí landlord wọn kú. So ẹ dẹ̀ mọ̀ pé àwọn àti landlord wọn five and six ni wọ́n.
Yeah, I know that.
You know that, so kò sí bí wọ́n ṣe fẹ́ fi àwọn family wọn lẹ̀, they're still in grief. So wọ́n á ní pé whatever happens at the end of the day, pé kí n jẹ́ káwọn mọ̀.
Oh, kò sí wàhálà. Nǹkan tí mo ṣe ní kẹwàá mi kò ń ṣe nǹkan tó le púpọ̀ náà. Èmi àti ìyàwó mi kàn jókòó àfinúlukùn, àwa wò pé, as a matter of fact, ó jẹ́ kí n mọ̀ wípé àwọn owó kéékèèké tí mò ń fún yín yẹn, owó yẹn ti kéré jù, pé mi ò ṣe kúkú wá bá ṣe máa fún yín lówó ńlá tó tó láti establish yín gangan.
Wow, òun ló sọ bẹ́ẹ̀.
Yes, àtẹ̀yìn o, àtàntí mi o, àti olórí ẹbí o. So I will set you guys off. Ẹ wá nǹkan tó fẹ́ fi owó ṣe. It is better than those little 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 money tí mò ń fún yín.
Actually.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá sọ pé àjọjẹ òdùn béèyàn kan ò bá ní. Ìdí nìyẹn tá a fi jọ pa ọkàn pọ̀ pé ká kú fún yín ní ₦1 1 million each. Each.
Wow. Well, for a start, yeah, makes sense now. Wow.
Well, ẹ jẹ́ n sáré wọnú ilé lọ kí n lọ mú check wọn. But ẹ̀yin méjì nìkan ni máa kọ check fún wọn. Olórí ẹbí àti àǹtí mi, wọ́n máa wá gbà fúnra ra wọn. Ṣé wàá expect kí n kówó wọn fún ẹ?
Ah, ẹ̀rọ àti dájú pé ẹ máa pe olórí ẹbí pé ẹ̀yin lẹ sọ pé ẹ̀yin fún mi o. Ẹ mọ̀ bọ́rọ̀ wọn ṣe máa ń rí.
No, they will come, wọ́n máa wá, mi lè kówó wọn fún yín náà.
Okay, fine, no problem.
My dear.
Bàbí máa pè wọ́n kẹ́ tó kúrò rẹ̀.
Alright, màá rí yín sí.
Okay, without me. Ah, ó ga ọ́. Ó ga ọ́, ó bàjẹ́ díẹ̀ ọ̀ṣẹ́ mọ́. Oh yes, ó bàjẹ́. Ká tẹ̀ assume pé okay, ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ dé, a wà busy pẹ̀lú bọ̀dá mi, à ń sọ̀rọ̀ lọ́wọ́. O ò ríro. But nísìnyí tí wọ́n ti wá ṣe tán, ṣé kò yẹ kó wọlé kó lọ gbé drinks wá? Yeah. Look at you. Ó bàjẹ́.
Bàjẹ́ òṣì.
Ẹ́ ti bàjẹ́ jù. Ẹ̀kẹ́ bàjẹ́.
Ẹ fi ọkọ mi lẹ̀ o.
Well, babes, babes, you deserve a thumbs up. Man, this is good job. Àkọ́tà ń sọ fún ẹ rèé. Ṣé ìwọ náà ti ń rí báyìí sìn? Yorùbá náà ṣe ń flex ẹ̀, wọ́n flex, do ìwọ́n flex ẹ̀ jà wá lọ. You understand? Ẹ̀ mo tẹ̀ mọ́ wọ́n pé bí inú mi ṣe dùn tó, mo ṣe wà impressed tó, wọ́n wù bí kí n fún ẹ bí 10% nínú owó mi. But mi ò ní lè fún 10%. Gbogbo ìbò tí mo rí ojú 10% lọ.
Nice one. Good job.
Yeah, mo mọ̀ pé ọ̀dẹ̀ yìí ti gbà. Mo mọ̀ pé gbogbo mo ṣe bá wọn sọ pé kọ́ establish wa ẹ̀ wọ́n náà wọ́n fẹ́ kọ́ establish wọn náà kọ́ má gbàgbé o. Yeah, ẹ má gbàgbé mi náà, you know. You do well, you do well.
Mummy, ẹ̀dẹ̀ kú lédè Ṣìkẹ́mi.
Èmi nìyẹn. Kódà oṣù 6 tó fẹ́ lò ní kọ́ọ̀sì tó lọ ṣe yẹn, ṣe ló dàbí ìgbà tó lọ lọ́dún 10 lójú mi. Èmi nìkan mò ń dá ṣubú nulẹ̀, mò ń dá dìde, mi ò rẹni sí jẹ fún mi náà. Kódà mo mọ rírì ẹ o.
Èmi náà miss ẹ, mummy. Ṣé mo pé ìwé tó lọ kà yẹn náà ni kò dé ní pẹ́ dé.
Ọlọ́run bá mi ṣọdí láyọ̀ àtàlàáfíà.
Àmín ma. Yes ma.
Á bá wa náà láyọ̀ àtàlàáfíà.
Àmín ma, àmín ma. Mummy, mo ṣàkíyèsí pé nọ́mbà tí máa ń pe Ṣìkẹ́mi sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò tiẹ̀ kí ń lọ.
Fóònù ẹ̀ ti sọnù. Ó ti sọnù. Ó ti sọnù. Àwọn tọ́jọ́ ń gbé lọ́hùn-ún ló ń fi fóònù ẹ̀ pè mí gan. Òun ló jẹ́ kí n mọ̀ pé fóònù òun ti sọnù torí pé ó mọ nọ́mbà mi lórí. Òun ló fi pè mí.
Bọ̀ mummy, ó jẹ́ kó lè fi nọ́mbà tó fi ń pè, ó jẹ́ kó lè fi pè mí náà.
Bóyá kò mọ nọ́mbà ẹ̀ lórí.
Okay ma.
Òun ló máa fà á.
Mummy, ṣé mo lè get nọ́mbà tó máa fi ń pè yẹn so èmi náà lè máa pè lẹ́kọ̀ọ̀kan láti béèrè àlàáfíà?
Lè mọ nọ́mbà yẹn ò toró ti pè mí sí àti tó jà.
Okay.
Ṣùgbọ́n tó bá wá pè, màá wá Mo bí ṣe máa send nọ́mbà yẹn.
Ìyẹn máa ṣe pàtàkì, mummy.
Ó dà, Jàre.
Yes ma, ẹ ṣeun ma. Mummy, ṣé mo lè get account number yín so màá send 10,000 sí yín? Ẹ lè fi yẹn ṣe foodstuff sílé ma.
Èmi?
Bẹ́ẹ̀ ni ma.
10,000?
Bẹ́ẹ̀ ni ma.
10,000 tán tán tán?
Bẹ́ẹ̀ ni, mummy.
Màá fún ẹ.
Oúnjẹ ọmọ náà ni.
Ah, kò ní pa mi lórí.
Àmín, lágbára Ọlọ́run.
Àjẹdọjọ́ ogbó ni.
Àmín ma.
Ṣé màá pè fún ẹ sìn.
Yes ma.
Access Bank.
Bá fẹ́ bẹ́ṣù jẹun, ṣíbí rẹ̀ á gùn.
212.
Ẹni tó bá fẹ́ joyin inú àpáta.
Ọ̀rẹ́ mi, mi ò understand o. Ó ní pé mo lóyún.
Ọ̀rẹ́ mi ò lóyún now. Ṣebí result ló ń wò lọ́wọ́ ẹ̀yìn. Positive way now.
Ọkọ ok, ó dé ṣọ́ pé mi mo lè ṣá.
Ah ah, ọ̀rẹ́ mi, ṣé mo fẹ́ máa tàn yín ni? Result ẹ̀ rí now, positive. Ọ̀rẹ́ mi, kí ló tó ń ṣe báyìí? Inú ẹ̀ ò dùn ni, kí ló ṣẹlẹ̀? Ah, ọ̀rẹ́ mi, jọjọjọ tú wa ká. Àti ìsọkọ ẹ̀ náwó. Wọ́n wà nílẹ̀, kí ló ṣe ẹ̀ náà?
Ok, èmi ò mú wa ok.
Are you sure?
Mo kàn ń wo náà ni.
Ó dáa, tó bá jẹ́ ní ti wà ń bẹ̀, jẹ́ kí n mọ̀. Ṣó ti gbọ́? Má hide anything fún mi o.
Ok, mo ti gbọ́. Ó ṣé gan.
All right then.
Mo appreciate ẹ. Ó ṣé gan.
All right. Jẹ́ kí n ti máa lọ, ṣó ti gbọ́?
All right, ó ṣé gan.
Ọ̀rẹ́ mi, má ṣe wàhálà o.
Ah, no.
So tó máa fi ní ìsìnkú wá bẹ̀rẹ̀ àti náà, ṣó ti gbọ́?
All right, ó ṣé gan.
All right then.
Okay.
Okay, take care.
Okay.
Bye bye. Yantu. Ọ̀rẹ́ mi.
Ṣìkẹ́mi, ṣé orí ẹkún yìí náà ló yìí wá? Ẹ́ kò tó ẹkún tó ń sùn yìí. Ẹ ó yẹ kí inú ẹ máa dùn ni. Gbogbo obìnrin tí dókítà bá ti lè sọ fún wọn pé wọn lóyún, inú wọn máa dùn. Why you now crying? At least you are married to me. Why would you be crying?
Ọ̀gá, ẹni kí n má sunkún. Tí mo lóyún tí mi ò mọ̀ bí mo ṣe lóyún.
Ìwọ àti boyfriend ẹ ẹ súnmọ́ra yín?
Níjọ́ wo ni mo ti rí Rótìmí gbẹ̀yìn? For the past 3 months nísìnyí, èmi àti Rótìmí àfojú kanra. The doctor sọ fún mi pé I am 2 months gone. Ẹ sọ fún mi, báwo ni mo ṣe lóyún?
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, it's okay, má sunkún mọ́. I think at this point now, at this junction, I have to open up to you. Má jẹ́ kí n parọ́ tó ẹ̀. Gbogbo period tó fi ń wà nínú yàrá mi, tá a fi jọ ń sùn sórí bed, èṣù yá mi lò. Ìgbà tí mo rí pé mi ò lè mú mọ́ra mọ́ gẹ́gẹ́ bí ọkùnrin ni mo ṣe fi drugs sínú drink tó mu. Because mo mọ̀ pé tí n bá fi lù ẹ́, ò ní gbà.
What?
Yes, that was what happened. But listen, listen, your concern here is I am ready to accept full responsibility of that child. Ó ti lóyún fún mi. Ìyẹn ló máa fi mọ̀ pé Ọlọ́run ti kọ wá pọ̀. We are destined to be together. Can't you see?
Ọ̀gá, ọ̀gá, ìkà ni o.
Calm down.
Ìkà ni o. Ọ̀gá, mo dẹ̀ sọ fún yín. Ó ní pé mi ò ṣe game yìí mọ́. Ó ní mi ò ṣe game yìí. Mo sọ fún yín, mo ní ẹ jẹ́ kí n máa sùn room ọ̀tọ̀. Kájọ máa sùn pọ̀.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ.
Ṣé ti rí?
Gbọ́ nǹkan tó ń sọ. Nígbà tí èmi àti ẹ ti wà married, you will be sleeping in different rooms from me. How do I explain that to my daughter? I have a child here tó ń bá wa gbé. Báwo mo ṣe fẹ́ sọ fún pé you are married to me and we are sleeping separately? Ṣé wọn náà rí ìdí tó máa fi mọ̀ pé Ọlọ́run fi ọwọ́ sí marriage èmi àti ẹ nìyẹn? It didn't happen by accident. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó bless wa ni. And I will tell you, sórí ọmọ yẹn, máa ní lọ́kàn pé máa terminate ẹ o. Otherwise, you will see the other side of me. But if you keep that child for me, I will take care of you and the baby. I love you. You're already my wife.
Ọ̀gá, èmi. Ẹ fi mí sílẹ̀ jù. Èmi kẹ́mi foyún sílẹ̀. Kí foyún sílẹ̀ nínú family yìí. Pẹ̀lú àwọn ìkà family tẹ́ni. Okay.
Ó dà pé ẹ understand. Nǹkan tí òye yìí máa ṣàlàyé fún yín sìn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn fámìlì yín, àwọn ni wọ́n pa ìyàwó yín?
Stop, stop, stop all this thing, jare. Listen, if tó máa ń wá ọ̀nà láti wá excuse for me, I think you look for something better. Don't come and involve my family. You know how precious my families are to me. Stop it.
Ó ní àwọn fámìlì sọ fún mi wípé àwọn lọ́wọ́ pa yín níyàwó.
What?
So kí n fi ra mi sílẹ̀ kí wọ́n lè pa mí àbí? No, I can't do it. Ẹ ṣe ló mi.
Mo ráyé mo sá, mo ráyé mo mèrè.
Màámi, wàhálà ti wà o. Ah!
Kí ni wàhálà wo? Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ní jẹ́ rí wàhálà. Kí ló dé?
A ní mo ti lóyún.
Ṣé yẹn ló ní wàhálà wa? Nǹkan ayọ̀ ló ní wàhálà wa. Kí ló ń ṣèwọ ọmọ yìí báyìí tó mọ ohun téèyàn ń sọ jáde lẹ́nu?
Nǹkan ayọ̀ kọ́ o.
Ẹ́ nǹkan ayọ̀ ikọ̀ ọ̀dùnnú pé o lóyún.
Mọ́mí, nǹkan ayọ̀ kọ́ o.
Kò yé ẹni. Ohun tí mò ń gbàdúrà lé lórí nìyẹn wípé kọ́lọ́n tètè bá mi fún ẹ lóyún. Torí pé ìlérí tí ṣìfù ṣe fún mi ni wípé ó ní tó bá lóyún báyìí, péjọ tí o bá bímọ tá a wá ń kó ọmọ yẹn báyìí, ilé tóun kọ́ fún mi, àjọ máa ṣì pọ̀ pẹ̀lú kò mọ̀ ní pé ayọ̀ máa di méjì ìjọ yẹn. Ẹjọ́ kí ló wá dé tó ní ìbí lọ́lọ́pẹ́, ìjọ ọpẹ́ mi dà, ìjọ ọpẹ́ mi rèé o.
Màámi, ẹ wo nǹkan tí ò yé yín, màá ṣàlàyé ẹ̀ fún yín sìn. Ṣé rí èmi àti ṣìfù yìí, kò sọ̀rọ̀ fífẹ́ láàrin wa o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tó lóyún.
Nígbà tó di pé àwọn fámìlì ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa disturb pé kó fẹ́ mi tipátipá. Tẹ́yìn náà dẹ̀ ń disturb pé yes, kémi àti ẹ̀ fẹ́ra, la ṣe dá bí ọgbọ́n, la plan pé yes, kí n wà á lé ẹ̀, á fẹ́ra wa o. Ṣùgbọ́n gbà tó wá di pé bóyá ọ̀rọ̀ oyún ṣẹlẹ̀, mo bèrè lọ́hùn pé báwo ló yẹ ṣẹlẹ̀, ó ní ṣe lòun drug mi tí mo fi lóyún. Ẹ rí pé wàhálà ti wá wà báyìí.
Nígbà tó dẹ̀ ti fi àdéhùn èmi àti ẹbí mi ó fẹ́fẹ́ ẹ ó dà ká tẹ̀ wá lórí bẹ́ẹ̀ náà sí tóyún ti wá débẹ̀, fífẹ́ ti dé náà nìyẹn.
Mami, fífẹ́ ò lè dé. Ṣé rí àwọn fámìlì ọ̀gá mi? Ah, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. Ẹ lè believe pé wọ́n ṣe wà yẹn, àwọn ọlọ́pàá ìyàwó chief. Mi dẹ̀ lè jẹ́ kó pa èmi náà bí mo ṣe wà yìí. So the best thing for me ni wípé kí n lọ ṣẹ́ oyún yẹn.
Ẹ kó ṣe kí ni?
Kí lọ ṣe ni?
Kọ́kọ́ gbé tìṣẹ́gbẹ́ kan, oyún yìí ò sínú tó gbọ́dọ̀ ṣe, ó mọ ni. Màá jẹ́ kó mọ̀ dáadáa ìdí tó fi gbọ́dọ̀ ṣe oyún. Sórí àwọn tán jẹ́ ẹbí tán pa ìyàwó ṣífù yẹn, wọn ò lè pàwọ̀. Igi eléèrà ni ẹ tán bá gbé ẹ, wọ́n gbé ẹ jùlẹ̀ ni. Apá àwọn ò lè ká ẹ. Ìyẹn ò possible. Ṣé wàá ní toyún tó ń plan àti lọ ṣẹ́ yẹn? Mo kó inú ọ̀rọ̀. Láti kékeré tó ti wà báyìí náà ti jíṣẹ́ fún mi. Wọ́n ti jẹ́ kó yé mi wípé ọmọ yìí o, tó bá kọ́ lóyún láyé gbàrà báyìí, kò gbọ́dọ̀ ṣe, tó bá ṣe ikú ni. Mi ò ní fojú sunkún ẹ̀, Ọlọ́run má jẹ́ rírú ẹ̀. Má ṣe oyún o, má rokun ẹ o, má fọkàn sí oyún ṣíṣẹ́ rárá. O ti gbọ́?
But mami, Rótìmí ńkọ́, kí ni mo fẹ́ ṣe pẹ̀lú Rótìmí?
Ṣé nǹkan ṣe ẹ́? Wọ́n kì í fọwọ́ sí gbé lẹ́nu. Rótìmí, kí ló kàn wá tí Rótìmí? Jápára Rótìmí kó gbégbégbégbé mi tí ẹ̀fẹ́ gbọ́n tó ń jẹ bẹ́ẹ̀. Rótìmí kí ni tó fẹ́ ṣe pẹ̀lú Rótìmí? Ó lọ́wọ́ yàwó tiẹ̀ síwájú. Èyí tí mò ń sọ ni gbogbo. Má ṣẹ́yún, tó bá ṣẹ́yún ikú ni. Má ṣẹ́yún, tó bá ṣẹ́yún ikú ni.
Mọ́mí ra mà.
Ó jàre ọkọ mi.
Wọ́n ní kí n gbé provision yìí wá fún yín ni mà.
Ó ṣe.
Yes ma.
Ọkọ gbogbo gbà. Bó ṣe ń gbégbá wá tó ń gbàwó wá tó ń fún mi lówó, mo fẹ́ kó dọ́wọ́ dúró bẹ́ẹ̀. Torí èrò mi tẹ́mi fi ń gba gbogbo ẹ̀, ṣe ni mo rò pé bóyá Ọlọ́run kọ̀ wá àti Ṣìkẹ́mi pọ̀. Ṣùgbọ́n gbà tí gbogbo ẹ̀ wá rí bó ṣe rí, mo wá rí wípé Ọlọ́run ò kọ̀ yín pọ̀. Torí Ṣìkẹ́mi ti lóyún fẹ́ lòmíì báyìí. Torí náà ohun tó gbé wáyé mo fẹ́ kó máa gbé lọ. Torí mi fẹ́ jẹ òun. Mi fẹ́ ṣe kí n joyè yáyà.
Mọ́mí, tí bá gbọ́ yín dáadáa, Ẹni Ṣìkẹ́mi lóyún?
Ó ti lóyún fẹ́ lòmíì.
Ah, mummy, Ṣìkẹ́mi ò lè lóyún. Báwo ni Ṣìkẹ́mi ṣe máa lóyún?
Kí ló ṣẹlẹ̀?
Ṣìkẹ́mi ò lè lóyún, ṣebí iléèwé ló lọ. Ṣìkẹ́mi ò lè lóyún, mummy. Ta ló fún lóyún? Báwo ló ti róyún, mummy?
Àjọ torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ tó fi ní kò gbọdọ̀ lóyún? Ta ló fún lóyún? Ṣé gbàtọ́ lọ́hùn ò kọ yín pọ̀, ṣé kò ní bọ́kọ mi lọ ni? Àbí wọ́n ló bá mi bí ọmọ mi ni? Ṣé bí gbà tí mo bí ọmọ mi tí mo wò ó torí pé ó dá ló fẹ́fẹ́, gbàtọ́ lọ́hùn ò dẹ̀ kọ yín pọ̀, ṣé jà wà ń bẹ̀ ni?
Ah, bọ̀ mummy, mọ̀ pé Ṣìkẹ́mi, mummy, Ṣìkẹ́mi ò lè lóyún o.
Ìgbà tó ti wá lóyún kọ́ báyìí.
Pé gbogbo bí mo ṣe máa ń gbé nǹkan wá fún yín. Mummy, ẹ má bínú o. Ṣé àwàdà lẹ́ ń bá mi ṣe ni, mummy?
Ìjọ wo ni gbogbo wọn yẹn bẹ̀rẹ̀? Ìjọ wo lèmi àti ẹ bẹ̀rẹ̀? Ìjọ wo la bẹ̀rẹ̀ 5 and 6 táì ṣàwàdà?
Bọ̀ mummy, Ṣìkẹ́mi ò lè lóyún.
Mo ní Ṣìkẹ́mi ti lóyún fẹ́ lòmíì.
Mummy, gbogbo provision tí mò ń gbé wá àti owó tí mò ń fún yín fún provision, oúnjẹ, foodstuff sílé. Ṣé ẹ mọ̀ gbà ẹni? Ẹ lè sọ fún mi gbogbo àyẹn pé Ṣìkẹ́mi ti lóyún, mummy?
Wo sórí wá ibi tó dé yẹn, ó gbọ́ gbogbo iye tó ti fún mi àti gbogbo ohun tó rà wá sínú ilé ìpátá, bá mi ṣírò ẹ̀ lórí ìjókòó mi tí mo jókòó yìí ni màá transfer sí ẹ. Ìyà ò jẹ mí débẹ̀, Ọlọ́run ti gbọ́ lálé mi lọ́wọ́, màá transfer ẹ̀ sí ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ lórí fóònù mi ń sìn. Èló lowó ẹ̀?
Bọ́ mummy, owó kọ́ ló ṣe kókó. Ṣìkẹ́mi ò lè lóyún. Báwo ni Ṣìkẹ́mi ṣe máa lóyún? Ta ni Ṣìkẹ́mi lóyún fún?
Ọmọ mi ti lóyún fẹ́ lòmí, ṣé wà ló bá mi fọ́mọ mi ni?
Mummy, Ṣìkẹ́mi ò lè
Ó lóyún, kí ló fẹ́ ṣe tó bá yọ jẹ ni?
Mummy, ṣe pẹ̀lú bí mo ṣe máa ń tọ́jú yín tó.
Kí ló ìtọ́jú kí ni?
Báwo ni Ṣìkẹ́mi ṣe máa lóyún?
Ẹ ó dàbọ̀ ní kò ṣírò owó tó ná. Ṣírò owó tó ná kí n ṣe s'account ẹ níjókòó mi láì yìí sẹ̀, máa mú fóònù mi sì ti máa ṣe s'account ẹ, sọ iye owó tó ná, èló ló ná? 1 million ló ná.
Ẹ ṣé mo lè gba nọ́mbà kí tiẹ̀ pé kí n confirm lẹ́nu ẹ̀ bí yá lóòótọ́ ló lóyún, mummy? Because ó ṣe mí ní kàyéfì, mummy. Ṣìkẹ́mi ẹ sọ anything fún mi látijọ́ tí mo ti wá sí bíbá ẹ, mummy.
Ẹ lè sọ pé Ṣìkẹ́mi lóyún. Ẹ lè sọ anything fún mi látìgbà tí mo ti wá bíbá. Bí ẹrù ẹ kò tètè máa lọ lé yín o.
Mummy, ẹ jọ̀ọ́ máa ṣé eré lẹ̀ ṣe, mummy, ẹ jọ̀ọ́. Mo fọlọ́ bẹ̀ yín, Ṣìkẹ́mi ò lè lóyún.
Mò ń ṣe eré pọ́mọ mi lóyún. Irú eré wo ni mo fẹ́ máa bẹ́ẹ̀ ṣe? Kí lèmi àtẹ̀jọ́?
Bàbá ọkọ mi, ẹ́ mo ní pé kí ni nǹkan tẹ́ fẹ́ kí n fi ṣe yín lálejò, ẹ dá mi lóhùn. Ẹ́.
Kí ni mo wá jẹ? Mi ò jẹun. Nítorí pé oúnjẹ kọ́ ni mo bá wá sí nípa. Oh, o ti rí tì fún lọ́rùn àbí? O ti rí ẹni tó jẹ́ pé ó wáyé wá jẹun ni. Wá ṣoore lé bínú family wa ni. Àbúkọ̀ wo mi ṣùgbọ́n kan feel pé òkè o, oúnjẹ ló kàn lè fi bribe mi. Ṣìkẹ́mi. I came here for a purpose. Kí ló dé tó jẹ́ wípé agreement wa? Nǹkan tá ní kó wá ṣe ló léyìí kọ́ ló ń ṣe náà. O ti ń change ẹnu, o ti ń dáwọ́ rù. Yes, o ti ń dáwọ́ rù náà. Oh, okay, àti work yẹn. O ti wà lórí ilẹ̀ ọlọ́ràá sìn. O bá fẹ́ máa tẹ̀ báṣabàṣa. Isn't it? You know? Look, let me tell you something. Ìwọ ti gbàgbé ni o. O ti gbàgbé pé àti ránmu gángan tiẹ̀ ló léyìí. Kò ṣe yín kan náà tiwa. Àwa la work bó ṣe wọlé, a lè work bó ṣe máa jáde. Yeah. Ṣé àwọn bímbí tí ẹ̀gbọ́n fún mi àbí tó ń fún wa ló fi pé àì máa fi survive the same, right? See, let me tell you something. I'll be wedding in 6 months' time. Mi ò dẹ̀ fẹ́ ṣe wedding mi inú ilé mi rent. So you have to tell your husband that he needs to build me my own house. And by that 6 months' time, mo fẹ́ kó wọnú ilé mi bí mo bá ṣe ń wed tán. Mo mọ̀ pé bọ̀dá mi ò sí around nísìnyí o. But as soon as tó bá ṣe ń dé, tó bá ṣe ń padà dé, table this before him. Make it your priority. Tell him to make it a priority láti kọ́ ilé tèmi fún mi. It's not a threat. It's just a promise. For your information, Ìyàwó tí bọ̀dá mi fẹ́ tẹ́lẹ̀, èyí tó ti ṣaláìsí, tó ti sọdá cross. Nígbà tó di pé a bẹ̀rẹ̀ sí sọ fún pé àwọn kan tá fẹ́ lélẹ̀ tí kò dance to our tune anymore. Tune tó wù láti dance, ọ̀run nìkan náà ti máa ń jò, ikú ò ṣẹ̀yìn wá. So you know what will happen to you tó bá desist láti má dance to our tune based on nǹkan tá a fẹ́. This is not a threat. It's just a promise. Try me and see.
Ilé ayé ilé o.
Secretary, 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 secretary.
Ayé ilé, ayé ilé o.
Secretary, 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 secretary.
Sẹ́muwa Malikiya.
Ó yá, wo bátìrì yẹn náà, wo bátìrì.
Mi ìfẹ́ mọ̀ tó ṣe mọ́tò yìí kan.
Wo bátìrì.
Mi ò lè má mo tọ́wọ́ gbogbo jẹ́ kí tọ́wọ́ bọ̀ mi rí nǹkan tó ṣe rárá mi nǹkan tó ṣe. Ah.
Àní kò wo bátìrì mọ́tò. Ọ̀gbẹ́ni, gbá orí bátìrì.
Ṣé mo fẹ́ torí bọ̀lá fẹ́ ni kò start náà?
Orí bátìrì kẹ̀yà sọ fún mi kó
Even if your car is not the price. Shut up!
Shut up!
Shut up!
Shut up!
Down, down, Shut up!
Shut up! Ìjọba make àtẹ̀tẹ̀ máa wait till life. Alpha. No, come on, let's go. Move, hold on, move, move, move.
Talẹ́ni náà tó ń gbénu òkùnkùn tá a fà sínú ìmọ́lẹ̀? Talẹ́ni náà tó ń gbénu òkùnkùn tá a fà sínú ìmọ́lẹ̀?
Madam, ẹ kú ọ̀rọ̀ yìí. Àwọn wo lẹ suspect pé ó pa ọkọ yín?
Ẹ ṣé gan ọlọ́pàá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí fóònù gbà tí mo pè wípé mo mọ̀ ẹni tó pọ̀ ọkọ mi. Àwọn ẹni yẹn, wọ́n wà nínú ilé bíbá inú.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, yóò dáa fún ẹ. Ṣé orí ẹ tó sọ pé ó pa àbúrò mi yẹn? Mo fẹ́ mọ̀ kó o tọ́kẹ̀ fún wa bí kọ́lọ́pàá sì máa mú lọ.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ṣé rí àwọn ẹni tó pọ̀ ọkọ mi? Àwọn náà lọ jókòó. Kí ni a tẹ̀sí?
Ah, wait, wait. Ṣìkẹ́mi, are you okay? Ṣé o wà okay? Kí ni nǹkan tó sọ lẹ́nu? Àwọn dúró apààyàn mọ́ wa.
Àbí olórí ẹbí.
Lójú ọlọ́pàá.
Ṣìkẹ́mi.
Mo tẹ̀lé evidence, ẹ má pè mí o, mo ní evidence ní orí fóònù mi.
Ṣìkẹ́mi, lẹ́nu tiẹ̀. Mo ń gbọ́ o.
Madam, ẹ ti sọ fún wa tẹ́lẹ̀ lórí fóònù. So a fẹ́ kẹ́ ẹ sọ lójú wọn ni. So you are under arrest.
Ṣìkẹ́mi.
Fún kí ni?
Be quiet.
Ẹ má ṣe mọ̀nàmọ́ná bá àwọn kọ́lá wíwá yìí o. Àwọn tó kọ́ wọn ta, ẹ bá ṣe mọ̀nàmọ́ná máa pa àwọn tó kọ́ wọn máa bọ́ǹdù ẹ̀bọ̀n ní jáde.
Ẹ ṣé ẹ rí any evidence against us ni àbí kí ni nǹkan tẹ́ ń sọ? Wait, are you okay? Ṣìkẹ́mi, kí ló ṣẹlẹ̀ náà?
Jẹ́ ojú máa sọ̀rọ̀, ìwọ tó di dẹ́wọ̀n tó mọ̀.
Brazil.
Kí n ṣọ̀jọ́ kí ló fòṣì. Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fìyà jẹ aláìṣẹ̀. Ṣé ní gbogbo àwọn fámìlì tẹ́ ẹ̀ wọ̀nyí pátápátá? Wọn mọ kókó pa ikú popsi mi rárá o.
What?
Ọlọ́run ṣe o.
Ṣé ló kàn jẹ àwọn fúnra ara wọn gan, wọ́n ní àwọn ìwà burúkú lọ́wọ́. Àwọn ẹni tó pa daddy mi. Ṣé Kẹ́mi ìwọ ló pa daddy mi? Ṣé Kẹ́mi ìwọ ni?
What?
Ṣìkẹ́mi.
Madam, ẹ̀yin lẹ wá report fún wa.
Fine, inú mi dùn, Ṣìkẹ́mi ò sọ fún mi kò ní evidence. Ṣé o ní evidence tó ní yẹn gangan? Ọ̀gá ọlọ́pàá, èmi náà ní evidence. Gbogbo evidence mi wà lórí fóònù ẹ̀wọ̀n lọ́wọ́ mi. Gbogbo bí Ṣìkẹ́mi àti boyfriend ẹ̀ ṣe jọ sọ̀rọ̀ wọ́n ṣe máa papọ̀ sí mi. Gbogbo ẹ̀ wà lórí fóònù o.
Ṣìkẹ́mi, you can't believe pé the last time tí wọ́n lọ sọ́dọ̀ mọ́ sí ẹ̀, wọ́n walk me out ni, and wọ́n wá ń sọ àwọn ọ̀rọ̀ kan fún mi tó yẹ pé kò tiẹ̀ yé mi, I don't understand. Wọ́n ní Ọlọ́run ò kọ èmi àti ẹ papọ̀. I was so surprised pé kí ni mom sì sọ, and your mom, she, if you see the way she just walked me out, I couldn't even hold my emotion and she just walked me out. And Ṣìkẹ́mi, now I'm here to ask you pé Ọlọ́run ò kọ wá pọ̀ àbí Ọlọ́run ò kọ wá pọ̀? I don't just understand. After everything that I did for you and your mom, everything.
Rotimi,
Tí mi ò mọ̀ kan, má bínú torí Ọlọ́run, má bínú. Sórí ọ̀rọ̀ shift tí wọ́n sọ fún ẹ yìí, kò ṣe pé bóyá èmi àti shift fẹ́ra wa o. No, a kò plan ni, plan work lásán lásán ni. But mi ì mọ bọ́rọ̀ oyún ṣe ṣẹlẹ̀. Mi ì mọ̀.
Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó. In fact, tó bá sọ pé omi ẹ ló máa ṣe ẹja jiná, màá jiyàn. Tó bá ní ò lè ṣe irú nǹkan báyìí fọ́rẹ́ mi, màá jiyàn ṣá. Ẹ́ wá lọ ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀gá ẹ̀. Ṣé torí pé à lówó lọ́wọ́ ni àbí torí kí ni? Ṣé o mọ̀ pé ẹdìyẹ tó ti kú ó sì lè jàgbàdo ṣá? In fact, ó yà mí lẹ́nu gan-an, Ọlọ́run.
Ṣìkẹ́mi, can you just stop saying that? O mọ bó ṣe lóyún. Òun sọ pé òun mọ bó ṣe lóyún.
Ee, ọ̀rẹ́ mi,
Ah, má pàdé mi ní sùúrù náà.
but Ṣìkẹ́mi.
Ṣé ò rí ọmọ tó ń sọ pé òun mọ bóyún ṣe débẹ̀? Òun ní oyún, òun sọ pé òun mọ bọ́rọ̀ oyún ṣe jẹ́. Má bá lé ọba jẹ́ o. Má bá lé ọba jẹ́, kò kàn mí tí ilé ọba bá bàjẹ́ tó bá scatter. And you are telling me pé òun mọ bóyún ṣe dé inú ọ̀rẹ́ mi ò lè sọ̀rọ̀ náà.
Rótìmí, stop, má pariwo. Ẹ ọmọ shift wà nísàlẹ̀, ọmọ pókè bíbá iláwa wà. Ọmọ yìí wà round. Ah.
Ṣìkẹ́mi, kí ló ń sọ fún mi pé ọmọ chief wà lára? What is my business with that? Má bá lé ọba jẹ́ o, Ṣìkẹ́mi. Mo máa bá lé ọba jẹ́. And I don't have any business with pé ọmọ chief wà lára. Mi kọ̀ kí ilé ọba kó bàjẹ́. Ẹ Ṣìkẹ́mi. Sori àti ìwọ àti oyún inú ẹ, ẹ Ṣìkẹ́mi, I am ready láti fẹ́ ẹ̀yin méjèèjì. If you can accept that with me, mo ready láti fẹ́ ẹ̀yin méjèèjì, Ṣìkẹ́mi.
Kí ni nǹkan tó ń sọ yìí? Níbo ló ti ń ṣerú ẹ̀? No, níbo ló ti rí tó ti ń gbé oyún ẹni ẹlẹ́ni? Níbo ló ti rí tó ti ń gbé fẹ́lòmíì? Ọmọ àlè nìyẹn náà.
Ṣìkẹ́mi, sórí nǹkan tí màá sọ fún yín sí ni pé ẹni tó bá ti ní ká má yọ, a máa tí oúnjẹ tiẹ̀ mọ́ jẹ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nǹkan tá a máa ṣe nìyẹn, Ṣìkẹ́mi.
Ẹ Ṣìkẹ́mi, ó ń sọmọ kékeré náà, nǹkan tó ń sọ yẹ kó ti yí ẹ, ó yẹ kó ti yí ẹ, kẹ́kẹ́ ká pàdánù, ẹ gbọ́ ọmọ fún un.
Ẹ jọ̀ọ́, chief máa dé ní ọ̀la. Mo dẹ̀ fẹ́ kí iṣẹ́ yẹn kó clean gan because mi ì fẹ́ any traces bí a ó tiẹ̀ máa fún lára pé àwọn nǹkan tiẹ̀ ń bọ̀ lẹ́yìn òun. Mo fẹ́ kí iṣẹ́ yẹn kó clean gan, mama.
Ikọ́ ń wú àbí àbúkọ́ ń wúkọ́.
Ṣé o máa pé kò tiwa kò kó ṣàárì? Ṣé ta fẹ́ ṣe fún ẹ? Iṣẹ́ tó jẹ́ pé tí ọ̀gán bá rí wàá mọ̀ pa àṣìṣe yẹn, á ṣe bó ṣe fẹ́ àti bó tún ṣe fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ó ti gbọ́.
Ẹ filẹ̀ ìwọ tí ẹ fọ́kọ̀ ṣùgbọ́n ní kábẹ́ pààyàn ni. Ẹni tó yẹ pé ẹni tá bá ti pa báyìí lásán tí wọ́n bá ti ṣe bí lórí burúkú wàá tẹ̀lé straight instantly. Ṣáà ti fọ́kọ̀.
Ṣé rí balance yín yẹn, ẹ ní problem pẹ̀lú balance yín. Ọlọ́run bá ń gbọ́.
Guy, sórí bó ṣe ń wò mí, èmi ni wọ́n ń pè ní no disappointment. Nǹkan tí wọ́n kàn máa ṣe fáwa ni pé fún àwa ní description bí a ṣe máa track ẹ̀. Bó ṣe ń rìnrìn yẹn, ìwọ fún àwa ní details ta need. Àwa máa track ẹ̀, àdè máa pa bó ṣe fẹ́. Àmọ́ láàárín 24 hours, èmi ò ń gbọ́ after 24 hours. Láàárín 24 hours tí a bá ti rí balance. O ṣáà mọ àwọn guys yẹn tó máa ń sọ tó bá fẹ́ káàbùkún ọ̀fẹ́ ni. O ṣáà mọ̀ pọ̀ sí àlìyá. Ó ti yí ẹ. Ìwọ náà lè fẹ́ ó ti yí ẹ.
Ẹ má worry, balance yín ti wà ready. What I just want, kí iṣẹ́ ẹ̀ kó n fẹ́ kẹ́ ṣe pápápá. And every other information you all need, I will make sure that I send it to you. Màá forward it sí yín ní bá ṣe ń kúrò bí màá forward it sí yín.
Wọ́n tiẹ̀ máa ṣe balance wa. Wọ́n máa ṣe balance. Bóyá lọ mọ̀ pé alápatà làwa kò yí ẹ. Ìwọ ṣe orí burúkú kó má ṣe balance wa. Àwọn tó ní ò ní dá ẹ o.
Ṣé gbogbo tá a sọ ṣó pọ̀ yìí?
Ṣìkẹ́mi ló pa bàbá mi.
So ìwọ ló pa bọ̀dá mi. Olórí púpọ̀ yẹn ló pa bọ̀dá mi. Ó dẹ̀ tí wọ́n dúdú mọ́.
Ọlọ́pàá ẹ ti slow, ẹ ti slow,
Mr. Man, calm down. What will happen? Everybody, all of you, move.
No problem. Ẹ dúró náà.
Move.
Ìwọ.
Kọ́ṣí bàtà. Ṣíkẹ́ mi lọ báyìí. Aṣọ ni o.
Move. Move. Ó pa bọ̀dá tiwa. Ó yẹ ká kọ́kọ́ pa ẹ́ dànù ni o.
Àwọn ilé ìjà wèrè ni abẹ́ máa dídá.
Stand up.
Dídá jọ.
Stand up.
Bàbí bàbí báyìí.
Kẹ́kọ̀ọ́ bá ṣe ìyá wọn ìlànà yìí máa fọ́ ní ẹsẹ̀ dànù ni.
Mi ṣe kankan, mi pààyàn.
Ìwọ, yàrá tẹ́lẹ̀ pé ìwọ tó pé apààyàn jáde jáde gbogbo movement ẹ̀rọ àti ìṣọ́ra
Oh,
Ta ló ní ìdúró rẹ̀ kó dídúró mi?
Ó bẹ́ẹ̀ ṣe ń sọ onídùúró fúnra yín tẹ́ ṣe ń pààyàn nìyẹn àbí?
Ó ti mà ó kàn wá kí ni mà ó kàn wá kí ni
Wá kí àbí so ìwé sọ yẹn ó dùn tó bá ti dé station àkọsí síbẹ̀ pé mo wá kí ni pé.
Ìgbà wá kí ni ìjọ ń pààyàn. Dada! Dada!
Move it.
Student
Ìyá wèrè mo ní kò bọ́ síwájú ẹ̀, bọ́ síwájú lọ.
Student ni wá.
Go front, go.
Náà lè nọ́mà. Move fún mi jọ.
Secretary, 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 secretary.
Ayé ilé, ayé ilé o.
Mo mọ̀ pé mo jẹ̀bi. Gbogbo tó ṣẹlẹ̀ pátá sọ́wọ́ mi. Àfọwọ́fà mi ni. Èmi ni mo fọwọ́ mi fà á. Tí ìgbà dúró gbágbágbá má fi kọ́mọ mi kó wọlé ọlá. Gbogbo tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ojú kòkòrò aláìnítẹ́lọ́rùn. Èmi ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Ṣìkẹ́mi, ọkọ mi, mo mọ̀ pé mi mo fi tèmi kó báyìí. Ṣùgbọ́n jẹ́ òkú tó dá fún ẹ. Báyìí lọ, èmi àti ẹ àjọ ń lọ ni. Èmi kọ́kọ́ ti ṣetán láti béèrè ìrìn àjò ọ̀run ọ̀hún. Àjọ gbàdúrà oníbòdì ni. Torí mi ni mo kó sí yọ́yọ́. Yéé! Ó wá ṣe o. Ó wá ṣe o. Eléyìí àkọ́ àwọn àbí amóbí tèmi lọ́gbọ̀n. Wọ́n á mọ̀ wípé ohun tó ọmọ bá ti mú wa tó jẹ́ lè fọkànbalẹ̀ ìrọ̀rùn, òun ní ká fọwọ́ sí, ká má torí ọ̀la, ká má fi báyé ọmọ wa jẹ́. Torí ọ̀la kò fi báyé ọmọ mi jẹ́. Ṣìkẹ́mi, Ṣìkẹ́mi, àjọ lọ ní dúdú mi.
Mo ráyé mo sá, mo ráyé mo mẹ́rẹ̀. Mami ayé ya, mami ayé ya. Ọ̀rẹ́ ta ni kò fẹ́ wá lójú ó bàtà sẹ́nu yé. Ẹni ta ni kò kí wa lẹ́yìn ó fẹ́ gún sọ́wọ́. Ayé yìí le, ayé yìí le o.
Secretary, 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 secretary.
Ayé yìí le, ayé yìí le o.
Secretary, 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 secretary.